بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، نبينا محمد الأمين وعلى آله وصحبه والتابعين لهم بإحسان أجمعين. أدوكي يا الله الله بارك الله bá ṣe yóò lórí ẹ̀dá rẹ̀, ọba tí ọpẹ́ tọ́ sí, àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀fọ́ Ànábì wa Muhammad, kí ọlọ́ba kí ó kẹ́ kí ó gbé àti àwọn aráàlú rẹ̀ àti gbogbo àwọn ìjọ rẹ̀ àti gbogbo èyí tó bá jọ̀rọ̀ mọ́ Islam tí ó fi jẹ́ ògbéǹde kọ́lọ́ jẹ́ àjọwà nínú wa. Àpò iṣẹ́ kí ọlọ́ba kí ó gbà ní ìbádà fún wa. Ọlọ́run má ṣe èyí lópin, kọ́lọ́ jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lórí dáadáa lórí ìtẹ̀lé tọ́lọ́run. Àsìkò téèyàn rí èrè iṣẹ́, Ọlọ́run má dàbí wà láyé àgbàdo wọn wọlé àti tóbi rẹ̀ wọlé àánú rẹ̀. Bá a sì lè ṣe náà là ń ṣe yìí. Ọlọ́run kó jẹ́ kí àánú rẹ̀ kó lé wa bá, kó fi ìbùkún rẹ̀ sí, kó gbà á lọ́wọ́ wa. Ìtabàṣe tó tọ́ sí ojú ẹ̀, kọ́lọ́run kó gbà á lọ́wọ́ wa. Ìtabà ti kú díẹ̀ káàtó, kọ́lọ́run kó sàmójútó fún wa. Kọ́lọ́run kó yá fi wá fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí ṣe tá a máa ń ṣe ní ọdọọdún láti tún sọ̀rọ̀ nípa àtọ́lọ́, kárọ̀ wa létí nípa àtọ́lọ́, pọ̀ yẹ kó torí ẹ̀ náà láti jókòó. Ètí mo wòye pé kí á wòye sí ní àsìkò níwọ̀nba bí àsìkò bá ṣe gbà wá mọ́. Òun náà ni ìtòsí pé kò fi wálẹ̀ gbà kankan, ó wà pẹ̀lú wa. Àfojúrí, a sì nígbàgbọ́ pé nǹkan ń bẹ ni, torí pé Qur'an sọ̀rọ̀ pa rẹ̀, hadith Ànábì sallallahu alaihi wasallam sọ̀rọ̀ pa rẹ̀. Bàbá tó wá wo ìṣesí bá a ṣe wà ní ayé àtàwọn kan tí ń ṣẹlẹ̀ nínú ẹ̀, á rí i pé àá tòótọ́ ní nǹkan yìí ń bẹ. Òun náà ń ṣe ìbọn kọ́lọ́kọ́ yà wáyà. Ẹ ṣàkíyèsí pé táwa fẹ́ ka Qur'an lọ́ọ̀dì tá a bá ti fẹ́ kà káwá sọ̀rọ̀ ọ̀dọ́ rẹ̀ kó ní ṣètọ́n. فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم. طبعا في القرآن وصل الله كل شيطان. Ọ̀rọ̀ Ọlọ́run ní Qur'an, kí ló tó kan ṣètọ́n ìbẹ̀ ọ̀rọ̀ tọ́lọ́. Ọlọ́run ló sì dá, Ọlọ́run ló dá lórí ìṣesí tó wà. Ọlọ́run àlejò ọlá tó wá sọ pé tó bá fẹ́ ka ọ̀rọ̀ tèmi gángan tí ṣe Qur'an, fasta'idh billahi minash shaytanir rajim. Sọ̀rọ̀ kọ́lọ̀ kọ́ sọ kó níbi èṣù, ẹni ìṣẹ́gilé, ẹni ìsọlóko, ẹni ìsá, ẹni tí ibi dandan náà bá bẹ̀ lórí ẹ̀. Tí ẹ bá fẹ́ ṣe àlámọ̀rí ìtara rẹ̀ gangan fún rẹ̀ tó yàtọ̀ sí Qur'an, sí ọ̀lẹ́tọ̀ fún gangan kó tètè sá lọ́dọ̀ lọ. Nínú ẹ̀kọ́ tí Ànábì sallallahu alaihi wasallam tó kọ́ wa, abẹ́ súnmọ́ ìyàwó wa. Torí ká sọ wípé bismillah, Allahumma jannibna ash-shaytan wa jannibi ash-shaytan ma razaqtana. Lórúkọ Ọlọ́run, gbé mi jìnnà sí ṣaitan tó bá ṣe fún wa látara ìdàpọ̀ yìí, gbé sùn jìnnà sóńnà. Tí túmọ̀ sí pé adébùkátà sí pé ká má gbàgbé pé ṣaitan wà pẹ̀lú wa ní gbogbo àsìkò, ní gbogbo ìgbà. Ntọ́ bá sì dùn tó dáa, èṣù fẹ́ máa bàjẹ́ ni. Ntọ́ bá ti dùn tó dáa, èṣù fẹ́ máa bàjẹ́ ni. Ntọ́ bá ti dá ọ̀rẹ́ tó bá ti bàjẹ́ ọ̀rẹ́ di, yóò tún máa tọ́kọ sí pé kọ́ máa bàjẹ́ ǹsò, kọ́ máa bàjẹ́ ǹsò. Allah sọ fún aláì náà Qur'an pé innahu yarakum huwa wa qabiluhu min haythu la tarawnahum. Òun àtàwọn èèyàn rẹ̀ wọ́n máa ń rí yín o láàyè tó ṣe pé ẹ̀yin ò rí wọn àti lásìkò tó ṣe pé ẹ̀yin ò sì rí wọn. Àwọn sì ń rí yín. Ànábì sallallahu alaihi wasallam nínú hadith tó wà ní Sahih Muslim ó ní inna ash-shaytan yajri min ibni Adam majra ad-dam. Èṣù máa ń rìn ní ara ọmọ ẹ̀dẹ́ ènìyàn bí ẹ̀jẹ̀ ṣe ń rìn lára ènìyàn. Tẹ́jẹ̀ Bá stop, èèyàn dágbére fáyé nìyẹn. Àníṣe sára wa fi bí èṣù ṣe ń bá wa sábà, ọwọ́ á fi wé bí ẹ̀jẹ̀ tí ń sàn lára wa. Ṣé ọ̀wá yẹ ká mọ̀ nípa ṣètọ́ yìí? Ìmọ̀ àkọ́kọ́ ní tí ìbá sọ pọ́lọ́ sọ fún wọn parí àbátí ìmọ̀ ajẹ́ pé nǹkan àṣẹ náà ni pé bóyá Qur'an ṣe pìrìsẹ́ǹtì ṣètọ́ sí wa. Síra Ọlọ́run ti ṣe Qur'an, bóyá ṣe pìrìsẹ́ǹtì ṣètọ́ sí wa. Hadith Ànábì sallallahu alaihi wasallam lè tó fẹsẹ̀ rinlẹ̀ bẹ́ẹ̀, kí ló náà sọ nípa ṣètọ́n káfílẹ̀ mọ bóyá ṣe rí irú àwọn àwà ní wo ní wò, bóyá láti sọ̀ra fún un, kọ́lọ́nkọ́ máa sọ wa àti gbogbo tọ́lọ́ ṣe fún wa kúrò níbi ṣètọ́n. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n àrọ̀rọ̀ abẹ́lẹ́bẹ̀ ni torí pé tó bí ó dẹ̀ ní pé pàtàkì tí mo bẹ̀rẹ̀ tafsir ní 2013, a sọ̀rọ̀ nípa introduction to tafsir, muqaddimah fi tafsir, a sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀. Gba àríkọjọ́ gbogbo Ramadan ti fẹ́ẹ̀ tán, àtú àyà àwẹ̀ Quran chapter 2 verse 183, àgbà parí mọ́ wa lọ́wọ́. Ọdún tó tẹ̀lé, kí ló yẹ ká ṣe? Ká ṣe a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, AlhamduliLlahi rabbil alamin, káwọn tí Quran lọ. Àwa sọ̀rọ̀ lórí ṣẹ̀tọ́n, ọ̀fẹ́ tó 18 days tàbí sọ̀rọ̀ lórí ẹ̀, lórí a'udhu billahi minash shaitanir rajim. Àtúndìkọ́jọ́ ti lọ. Àtẹnubọ̀ bismillahir Rahmanir rahim abájú lórí ẹ̀. Lọ́dún tó tún tẹ̀lé 2000 kí ni ẹ̀ 2015, a sọ̀rọ̀ lórí Alhamdulillah, àtẹnubọ̀ bíbí Ọlọ́run ráwọn èèyàn kan táàbù àti bóyá Ọlọ́run ṣe pìrìsẹ́ǹtì ara ẹ̀ fún wa nínú Quran. Ọgbà gbogbo àsìkò wa tán. 2016 ti ṣe ìsìn àtúbẹ̀rẹ̀ Rabbil Alamin. Òun náà tún gbà wá lásìkò pọ̀, pàtàkì jùlọ àwọn afá sọ yìí pé Ibn Atiyya nínú tafsir rẹ̀, ọdún bẹ́ẹ̀ náà àwọn tàbí ìtọ́sọ yìí pé tí ẹ bá wọn túmọ̀ Rabbil Alamin, ó ti mọ ìtumọ̀ thuluthai al-Qur'an, 2/3 Qur'an ló ti mọ̀ yẹn. Oní ọdún gbà lásìkò gbèsè pínpín lọ́dún yìí lábẹ́rẹ́ Ar-Rahman Ar-Rahim. So ń bá rí pé àti lọ 21 days lórí ẹ̀ láti sọ wá ní Malik lọ́mìtì ara pàwọ́tì sẹ́gbẹ̀ẹ́ kan á tún máa bá lọ lọ́dún tí ń bọ̀, tọ́lọ́ bá ní kí ẹ̀mí ọmọ wa tó sì fún wa ṣe, tọ́lọ́ kò ṣe bẹ́ẹ̀ fún wa. Ìtafẹ́ lórí pé ìtumọ̀ tó kí tọ́pọ̀ ọ wà ní Suratul Fatiha, ọ yàtọ̀ sí àyà mẹ́nu Qur'an. Torí ọlọ́ọ̀bà àdìgbẹ́lá sọ pé wa laqad ataynaka sab'an minal mathani wal Qur'an al-azim. Afọ́ ní as-sab'ul mathani, àwọn àyà méje tẹ́ẹ̀mọ̀ para rẹ̀ lórí ìtumọ̀ apá kan náà ní mímọ́. Àmì ìsọdọ́ rárá pé àwọn súrà tó kù méje tó wà bẹ̀rẹ̀ Suratul Baqara, Al-Imran àkókò. Àwọn kan sọ pé Suratul Fatiha ni, torí hadith méjì tó wà lórí ẹ̀. Báyọ̀ sọ sáà sọ pé ọlọ́kùn ní sab'ul mathani àti Qur'an al-azim, ọlọ́kùn ní Suratul Fatiha. Suratul Fatiha kún fún ìtumọ̀ mọ̀ká tó kó lú ẹ̀, Ọlọ́run ní ká ṣe a'udhu billahi minash shaitanir rajim. Gbóò wá ní Qur'an, gbóò ló ṣe pìrìsẹ́ǹtì ṣẹ̀tọ́n yẹn sí wa tó fi wá di wípé a tún máa wá sọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run kúrò níbi ẹ̀dá rẹ̀ tó lè kúrò ní ẹ̀lọ́dà kìí sẹ́ni mi lọ́dà, Ọlọ́run náà lọ́dà. Gbogbo aburú tí sì ń ṣe wọn, Ọlọ́run náà lọ́dà náà, Ọlọ́run náà ló sì tún yọ̀ǹda fún bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n ìta ní kwẹ́sàn rẹ̀ sí ni gẹ́gẹ́ lọ́n ṣe sọ pé la yus'alu amma yaf'alu wa hum yus'alun, Suratul Anbiya, Quran chapter 21 verse 23. Ẹnìkan ò lè kwẹ́sàn Ọlọ́run lórí tó bá ṣe, kò sí àṣẹ báyìí, kò sótọ́ tó ń tọ̀ bá sọ lórí ọkàn tán ẹ̀ jẹ́. Ntọ́lọ́n bá gbójú rẹ̀ tí yóò ṣe, ẹnìkan ò tó sọ ikú wọ́n lọ kí ló tó fi lè kún sẹ́ tó ń ṣe, ó ń tọ̀ nǹkan síra ẹ̀ nìyẹn. Ẹgbẹ́ gbogbo oúnjẹ tá a gbé wá, ẹ̀sìn gbogbo oúnjẹ tí bẹ́ẹ̀ sọ̀rọ̀ àdìwọ̀ ewu tá a sílẹ̀tì lẹ́yìn ní lálẹ́ ìtajà tó nìkan ló ń jẹ ní. Ìbáyé lórí ẹ̀ o, àṣẹkùbọ̀ mọ̀ bá o.
Ọ̀dà ìfẹ́ ráìsì ní àgbẹ̀ ẹ̀kọ́ àti chicken. Ẹ̀rọ mẹ́lẹ̀ ẹ̀jẹ̀ búrẹ́dì mẹ́lẹ̀ mo tẹ̀sí bẹ́ẹ̀ lọ́wọ́ ẹnìkan tó bòrè sí mo lè rí búrẹ́dì, wọ́n ní o tẹ̀sí búrẹ́dì rárá. Rárá, àmú títí díẹ̀ díẹ̀ lórí ráìsì fẹ́ lọ́nù tèmi dáadáa. Ọ̀rẹ́ tì mọ́ búrẹ́dì kì í mọ́ sàdúgbò mi. Kì í ṣe pé owó tẹ́ fura ni ò sí. Àbí ẹ̀kọ́ ni ẹ̀yin tí ẹ̀ ń tọ́jú ẹ̀dánù o, ó sì lẹ́tì pé eléyìí ni mo fẹ́, eléyìí ló ń gbòòrò lásìkò báyìí, eléyìí mo fẹ́ sí. Tí wọ́n á ní ká sọ pé ẹ̀tọ́ dá ẹ̀dá. Wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar. Ntọ́ba wọn náà ní máa dánú ẹ̀dá tí ọ̀sẹ̀ nìkan tí ó fi léèrè. Ntọ́ba wù ní ṣe àṣeyí òwù ní. Ṣètọ́ ti ń bẹ ó ti wà ọlọ́ọ̀ni fún àwọn òǹfà rẹ̀. Ṣùkáwá wo díẹ̀ nínú tí Ọlọ́run bá sọ nípa ṣètọ́n. Lákọ̀ọ́kọ́, ṣètọ́n yẹn lórí sọ fàdánù nínú èdè lábáwá fẹ̀ntọ́ba lábáwá. Àwọn onímọ̀ sọ wípé láti fi ṣá, àwọn kan sọ wípé láti fi ṣáàtọ̀ ló ti wá kí nǹkan ó jóná. Àbí ṣàtọ̀nà kí nǹkan ó jìnnà kọ́ta kété. Méjèèjì náà lọ́ba ìwà ṣètọ́nù gbogbo bí wọ́n ti ń gbóná tó le bí tí ṣètọ́nù máa wà ní. Béèyàn ṣètọ́nù kan bá já wọlé nìsín, ìjókòó jókòó dáadáa yìí fún tọ́lọ́ọ̀nì gbogbo ó sì dàrú nìsín. Ah, ewu lé ní nǹkan kan tí gbogbo ọjà wò nìsín. Lọ́ba sí ìlú lásán ní ìlú bọ̀ gbogbo ó ti máa fi wọlé lé ǹjẹ́ ní yín nǹkan sílẹ̀kùn. Ibi tó bá ti ń gbóná ti ń dàrú ibi tí ètò ọmọ wà ní. Ibi tó bá ti ń gbóná tó bá ń dàrú ẹ máa ṣe a'udhu billahi minash shaitani rajim. Tí ọba rọrùn fún yín láti kú mẹ́ kẹta kété síbẹ̀. Ẹ wá máa fàdúrà ràn wọ́n lọ ọlọ́mọdé yìí wọ́n bó jí o. Bí wàá tẹ̀lé tó fẹ́ jà a'udhu billahi minash shaitani rajim. Ibi tó sùn wà nìyẹn. Tí nǹkan bá dàrú láàrin wa àtìyàwó rẹ̀ a'udhu billahi minash shaitani rajim kí wọ́n máa ṣe kó náà máa ṣe. Torí ibi tí ṣe tọ̀ ibi tó wà nìyẹn. Inú àdìsá Ànábì sallallahu alaihi wasallam nínú Sahih Muslim. Ó ṣàlàyé fún wa pé ṣètọ́n bẹ lórí omi tó gún wá síbẹ̀. Ṣètọ́n gẹ̀ǹgẹ̀ ó gún wá sórí omi. Tọ́lá ọba ṣe ní àríṣù tiẹ̀, òun náà ní tiẹ̀ lórí omi tó gún wá bẹ̀. Àwọn amẹ̀wá rẹ̀ wọ́n wà lọ́mọ bá, wọ́n wà lọ́mọ bá. Àbọ̀ wa sọ̀rọ̀ pa amẹ̀wá rẹ̀ nígbà tá a bá sọ̀rọ̀ tó kúrò àti percent. Àwọn wọlé amẹ̀wá rẹ̀ òun lọ́mọ tiẹ̀ tó bí fún rẹ̀. Ó sì láwọn tí èso ọmọ rẹ̀ àjẹnú ni wọ́n. Ó sì tún ní nínú àwọn èèyàn tí wọ́n jẹ́ ní burúkú hán tí wọ́n ti jẹ́ fún ṣètàn. Wọ́n wà lọ́mọ jábọ̀ fún iṣẹ́ tí kálukú bá ṣe lójoojúmọ́ ń lọ ní wọn sílọ̀ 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 sílọ̀. Ẹ̀ ń bá ṣiṣẹ́ tó lágbára pọ̀ yóò fún ní ráǹkì fún ráǹkì tó ti bá bọ̀ tẹ̀lé. Báwọn sọ́jà náà sì máa gba ráǹkì yóò fi gbà wọ́n. Nínú ẹ̀ka ní sallallahu alaihi wasallam sọ nínú àdéhùn sọ̀rọ̀ sọ̀rọ̀ Muslim. Ó ní ẹlòmíì yóò dénú àwọn amẹ̀wà ṣẹ̀tọ́n yóò ní mo wo mọ́lágbájá tó jẹ́ mùsùlùmí títí tó fi bínú tẹ kọ̀yàwó rẹ̀ lọ́bi túká ọ̀ka rẹ̀ yóò wà fún ránkì kan ránkì tiẹ̀ tẹ̀lé. Ìgbà tí nǹkan bá ti ń gbóná kí ẹ máa ṣe a'udhu billahi minash shaitanir rajim kí o sì máa sọ àti ṣẹ̀tọ́n ó ti wà ń bẹ̀ ó ti gbó kalẹ̀. Ibi ọba ti dùn ṣẹ̀tọ́ ìfẹ́ tó dára kí máa bínú ni yóò máa bínú ni tí ọmọ lọ tí ọmọ bọ̀ gbogbo ilé. Bẹ́ẹ̀ bá tó parí ẹ̀ ló tún máa gbóòrò lórí ìgbókùn sí ọlẹ́mìí. Kò sí yóò wá parí bá náà nù. À kò yọ parí bá yẹn o. Ṣètọ́n èèyàn ẹ̀dá abúlé o kọ́nà kọ́ yà wáyà. Ibi àkọ́kọ́ nìyẹn yìí pé ṣètọ́n látara ṣáàpọ̀ àbí ṣàpọ̀nà. Ìyẹn ni pé ẹ tó ṣe pé ọ̀tá kété sí àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà sì ni ọjà tó ṣe pé ó jìnnà sí ìkẹ́ Ọlọ́run. Àbí ẹ tó ṣe pé iná náà lẹ̀tọ́ rẹ̀ ọyọ̀ kó jóná, ṣùgbọ́n Ọlọ́run lọ lára bí àsìkò tó fẹ́ òun tó sì wà nínú ẹjọ́ wà nínú náà jahannama. Ṣètò tó wà nù Qur'an ní kókó ẹlẹ́ẹ̀kejì. Ṣètò tó wà nù Qur'an tọ́lọ̀ ń sọ fún wa.
Lọ́jọ́ pé nígbà tí Ọlọ́run bá dá ànábì Ádámù alayhi salatu wassalam tó máa kalẹ̀ látara àmọ́ bí ṣe ń kọjá la ní kọjá bọ̀, ìwé lọ́nà tó bẹ̀ ṣe ìwé lílé ọmọ tó lápá, ọmọ lójú, ọmọ lórí. Láti bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ kéta, torí pé àwọn ìran rẹ̀ tí í ṣe àlùjànnú wọ́n ti lórí ilẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run sọ fún wa ní Suratul Kahf ìpè èṣù kọ̀ kò forí balẹ̀ fún Adam wa kana minal jinni fafasaqa an amri rabbih. Inú àlùjànnú ló wà o, inú àlùjànnú ló wà. Bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn afá sọ pé ìran àlùjànnú iná ìṣe ìpọ́n. Ọmọ àdúgbò wà lórí ilẹ̀, wọ́n sì ìbàjẹ́, Ọlọ́run bínú sí wọn, wọ́n ní káwọn màláíkà ò sí wọn bá wọn. Nínú àwọn tí wọ́n mú nínú àwọn àlùjànnú yẹn ń ṣe ìtọ́ wa wọn àbúrò sí sọ́mọ́. Torí ẹ̀ ló jẹ́ pé ṣètọ́ mímọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùjànnú ní òní mọ̀ sí nítorí pé wọ́n gbé lọ sí sánmà. Nínú ẹ̀ náà ni wọ́n máa jí ọ̀rọ̀ gbọ́ táwa náà ti mọ̀ tọ́lọ́ torí ẹ̀ sọ ayé àkàlẹ̀ ní Suratu Jinn tí wọ́n mọ̀ra wọn, tí wọ́n mọ̀ wọn pa, tí wọ́n lọ máa jí ọ̀rọ̀ gbọ́ sánmà nípa wáhíù kọ́nà tó wá dé pé lẹ́yìn ìgbà tí wọ́n bí Ànábì sallallahu alaihi wasallam iná ẹ̀ta para látara ìràwọ̀ lọ́n fi gbé wọn wálẹ̀. Ṣètọ́ yìí ó bẹ̀rẹ̀ pẹ̀lú kìíta ìwé Ọlọ́run tó fẹ́ sè àwọn tí wọ́n jẹ́ ìran tó Ọlọ́run kó pa bá wọn lórí yẹn. Àwọn báwa ṣe ń kọ́lé ká ṣe gbogbo ló ṣe wà báwa náà ṣe ń ṣe lórí rẹ̀ nù. Tí ò sí nǹkan ní ìdí pé kí wọ́n máa lu àwọn ẹ̀dá mi lọ, kò tí ì ṣe yàn rárá. Pẹ̀lú ọba àlejò aláṣọ pé hal ata ala al-insani hinun mina ad-dahri lam yakun shay'an madhkura. Ọlọ́run ní sásìkò kan ò ti wá síwájú ìran èèyàn ni àwọn àsìkò kan tó yẹ pé kò sẹ́ni kankan tí ń jẹ́ ìsàn tó máa ti ń jẹ́ èèyàn, kódà àwọn màláíkà náà mọ̀. Lóbi jẹ́ pé ń gbọ́ náà ọba ọ̀dẹ́ yẹn ó ní inni ja'ilun fil ardi khalifa. Àwọn màláíkà ní ataj'alu fiha man yufsidu fiha wa yasfiku ad-dima wa nahnu nusabbihu bihamdika wa nuqaddisu lak. Qala inni a'lamu ma la ta'lamun. Ọlọ́run ní èmi ó ṣe àwọn, èmi ó fi khalifa àròlé kan sórí ilẹ̀. Àròlé kíni? Àròlé àwọn àlùjànnú. Àwọn àlùjànnú ti lé orí ilẹ̀ tẹ́lẹ̀ tí wọn ò lò dáadáa. Tọ́lọ̀ nígbà màláíkà ọlọ́ kógun bá wọn. Ọlọ́run ṣẹ́bi lé wọn, ó fúnlẹ̀ mọ́ wọn. Kò sí bí wọ́n máa gbé wọn ju ààyè àkìtàn, ààyè ẹ̀gbin, ilé tí ọ̀bá lé èèyàn nú, ihò olóòkè, gbogbo ibi tí ọ̀dá, ibi tí wọ́n bá kó ogun ẹran sí. Tọ́lá Nàbí sallallahu alaihi wasallam ní amákẹ́sì ìbàjẹ́ pẹ̀lú egun ẹran yẹn torí kó ń jẹ àwọn ọmọ ìyá wọn náà jẹun Àdìsá ní sọ̀sálàmù. Èyí tí wọ́n fi dàmàlà tí wọ́n jẹ́gbà tí wọ́n jẹ̀rẹ̀ tí wọ́n jò sí kò sí ìròyìn ọ̀rọ̀ tí wọ́n mọ́. Eegun ìgbẹ́ ràkúnmí, ìgbẹ́ dàbí ìgbẹ́ ràkúnmí kankan náà fi ń so oúnjẹ nìyẹn. Àwọn tí wọ́n sì ń bẹ́ ìsù jẹ, tí wọ́n ń bẹ́ ìsù mu nínú ọbẹ̀ ẹ̀dẹ́ nìyẹn, nǹkan rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ báwọn náà wọ́n papọ̀ mọ́ra wọn. Tí wọ́n fi ṣèyọ lóṣù tó kọ́ lọ báwọn ṣe tí àwọn ọ̀fẹ́. Torí ẹ̀rọ jẹ́ tó gbogbo àṣàṣì pátápátá láì ní àyàfi tí yóò fi bá tẹ́lẹ̀ kejì jẹ́ wàláhì ẹ̀gbọ́n méjì. Wọ́n ṣe ìyọnú èṣù ṣàìtọ́ tí wọ́n fẹ́ lò. Wọ́n ṣe ìyọnú rẹ̀ bóyá bí ẹ̀yọ́ ni wọ́n pa ni o, láti ẹ̀ funfun ni o, láti ẹ̀ dúdú ni o, ẹ̀jọ̀ nítorí lọ́lọ́. Adé àpàtẹ ó dúdú funfun, kí ni ìyàtọ̀ rẹ̀ nígbà tí ẹ bá ṣe tán tó bá dé tán? Ṣùgbọ́n yóò sọ tí wọ́n ṣe tí wọ́n bí dúdú ni, bí funfun ni, bí wọ́n ta lórí ni, bí wọ́n ta gbogbo òní ara rẹ̀ kù kó ní tí wọ́n wá owó ọmọ tí wọ́n wá wọ́n irú rẹ̀ dẹ̀rẹ̀dẹ́ tí wọ́n mọ̀ sọ fún ẹ nìyẹn. Ó lè pẹ́ lẹ́jọ́ wọn lọ wá, ó lè pẹ́ ní ìyẹn wọn lọ wá, ó lè pẹ́ tó ìyẹn wọn lọ wá. Gbogbo nǹkan tó yẹ kó kò ní ìtumọ̀ kẹ̀kẹ́. Ẹ sáré pé nǹkan yìí ọ̀rọ̀ ó lè bá wọn débi pé kí wọ́n kọ́ ayé àkùrán tó ní wọ́n lọ jù sáráńgá. Yóò wà máa sọ ẹgbẹ́ pé àfáà náà ló fún wa, àwọn àfáà náà wọ́n fún wa. Sí ọlọ́ sọ wọn fún gbogbo àfáà ti gbẹ̀yìn ní wọlé gbogbo ní wà jẹ́ náà lọ. Ṣèǹtọ́n ó ti dúró tì wọ́n.
Wọ́n ń ṣe ìyọnu ṣe ìpọ́n. Lọ́nà tó sọ fún wọn Suratu Yasin wípé alam ahadi ilaykum ya bani Adama alla ta'budu shaytan innahu lakum aduwwun mubin wa an i'buduni hadha siratun mustaqim wa laqad adalla minkum jibillan kathira afalam takunu ta'qilun. Ọlọ́ni alam ahadi ilaykum ya bani Adama alla ta'budu shaytan. Ẹ̀yọ́ máa nẹ́bí Ádámù sí ìtì sọ fún yín tẹ́lẹ̀ bí ọmọ sì èṣù ni. Èèyàn mélòó ló gbé èṣù wájú tó wá forí balẹ̀ wọn? Nígbà èèyàn bá sì yọnu ẹ̀ náà ni oníṣòro kẹsẹ̀ rẹ̀ sí ọ, wọn lásọ tó ọwọ́ kí ni ọlọ́mú wọn, ìwọ náà sì lọ́ọ́ mú fún wọn. Fún kẹ́ni ọjọ́ bíi paracetamol, ọjọ́ bíi pẹ́ńsìkì. Ọfẹ́ ṣe ìyọnu ṣe pọ́n. Kódà ìgbà míì wọ́n sọ pé háìdọ̀ obìnrin kẹ́ẹ̀fì hàn kàn mí, háìdọ̀ obìnrin wọ́n ní kẹ́ẹ̀fì hàn yà Qur'an. Inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n wá sọ pé àfáà náà ló fún wa, àwọn àfáà náà ní ẹ̀fọn anága ni, àbí ẹ̀fí òsì sírù ni. Nígbà sírù bá wà ń bẹ tí wọ́n sọ pé ọwọ́ jẹ́ halal, ọjẹ́ halal. Nígbà pọ́ìsì ń bẹ tí wọ́n ní kéèyàn máa gbé ìwà àdúgbò fún yàn. Kì í ṣe gbogbo tí ń bẹ ló túmọ̀ ìbọn jẹ́ halal gbọ́ wa lẹ̀tọ̀. Kọ́lọ̀ kọ́ sàánù ọkọ̀ mọ̀ ìfúsọ́ ẹ̀sọ́ wa. A gbọ́dọ̀ fààyè lẹ̀ fún ṣe ìkọ́rùn gbogbo ibi tó bá da nífẹ̀ẹ́ máa bà á jẹ́. Ibi tí mo ń lọ náà ni wípé ṣètọ́n tó wá nínú Quran, òun náà ni ṣètọ́n tó jẹ́ ìran àlùjànnú táwọn màláíkà tí wọ́n kó lẹ́rú tí wọ́n mú tí wọ́n sì mú lọ sí sánmà. Ọwọ́ ń gbé láàyè tọ́lọ́ ọba bẹ́ẹ̀, ó sì tún mí sọ pẹ̀lú àwọn màláíkà. Ńgbà Ọlọ́run dá Ádámà, òun ló ṣe kìí ta Ádámà. Ìpé bóun ni ó ṣe wá jẹ́ tí ó wá jẹ́ kó ní ọwọ́ àwọn ọmọ àwọn ohun àtàwọn ọmọ ọmọ rẹ̀ wà lọ́mọ ìlú rẹ̀. Kìí ta náà ló ṣe pẹ̀lú Ádámù ó sì tàn jẹ. Èso tọ́lọ ní ọmọ jẹun inú ìjọba ẹgbẹ́ gbé nínú àlùjẹ́ náà yìí. Tètè lọ jẹ́ iṣẹ́ ìṣòro. Ìtọ́lọ ní kéèyàn mọ̀ sí yóò wá sí lọ́sọ̀ fún yàn, yóò wá dírẹ́sì, yóò ṣe pákéjì dáadáa, yóò máa tún wò pé àbí ṣe ni àbí mọ̀ sí ọkà yìí. Ìmọ̀ni tó wà bẹ́ẹ̀ nù o. Tí mọ́ni ọ̀bà sí ń bẹ̀ ìgbà ní ó kọ̀ọ̀kan máa ṣe. Ṣùgbọ́n tí mọ́ni bá tún wà bẹ́ẹ̀ máa tún wá tún wò pé àbí ṣe ni àbí mọ̀ sí. Iṣẹ́ ṣe ìbọn nìyẹn. Bó ṣe tán Ádámù nìyẹn o, Ádámù fi jẹ èso tó wí fóònù ọgbà, Ọlọ́run sẹ́bi lé ṣe ìbọn ìkókò nínú ìtọ́wà ọmọ lọ sórí òkè. Ṣètọ́n Ọlọ́run á fi rinlẹ̀ fún wa pé ó ní dòríyà ọlọ́mọ àtọmọ ọmọ. Ó tún wá ní kọ̀bíìn, ó ní àwọn ẹ̀dá kan tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ nínú àlùjànnú ńlọ́pọ̀ sí jù, àtọ́wá nínú ọmọ ẹ̀dá ènìyàn náà tí wọ́n tún jọ ń ṣiṣẹ́. Ìgbà míì kò wá wà ló ṣètọ́n tí ó fi álífà láàmù sí. Ìgbà míì yóò lo ṣètọ́n náà èṣù kan, ìgbà míì yóò lo ṣàyàpín àwọn èṣù. Gbàtọ́lọ̀ bá ti fi álífà láàmù sí, ṣètọ́nù bàbá nù tọ́jẹ́ pilẹ̀. Tọ́lọ̀ bá ti kó wọn pọ̀, òun àti kíni o àti àwọn àmìwá rẹ̀. Tọ́lọ̀ bá lo ṣètọ́nù náà so kìí ṣe àṣetọ́nù nínú àmìwá rẹ̀ nù. Wa man ya'shu an dhikri Rahman nuqayyid lahu shaytanan fahuwa lahu qarin. Ẹtì tàgbẹ̀ bá kó sí ojú ẹ̀ àlàáṣà tàgbọ̀ nìyẹn. Ẹtì tàgbọ̀ bá kó sójú ẹ̀ tí yóò fi ríran ríran tí tọ́lọ́run nuqayyid lahu shaytanan. Á fi èso kan tì í fahuwa lahu qarin, wọ́n jọ máa lọ, wọ́n jọ máa bọ̀ ni. Kọ̀gbà tọ́lọ́ kì í tiẹ̀ fẹ́ gbọ́. Tẹ́bá ti láyà kọ̀ọ̀rọ̀ ẹ̀ náà bá dùn. Nuqayyid lahu shaytanan, èso kan sì gbó ti báyìí. Oní ọba pèpè gbé fún. Èyí tí ó fi bọ́ sójú ọ̀nà kò tiẹ̀ wá ní gbọ́ kọ̀ǹtù mọ́. Ẹ wàá rí pé bólẹ́tì bẹ̀rẹ̀ fún ó ti rìn jìnnà.
Ń bọ̀ ní fi ṣe ẹ̀kọ́ ní ẹjọ́ rìn, ní ẹjọ́ ń lọ, ní ẹjọ́ ń bọ̀, ọlọ́dà kó ṣàánú wa. Ọlọ́run wá lo oríṣi ọkọ̀ márùn fún ṣe ìpọ́n nínú Qur'an. Láàyè mí Ọlọ́run pè ní aṣ-ṣaytan. Àwọn náà sì mọ̀ pé àwọn ìpínlẹ̀ náà pè ní Satan àbẹ́ ẹ̀dọ́ ni. Láàyè mí Ọlọ́run lo Ìbílísù fún. Àwọn Yorùbá náà sọ pé ọlọ́mọdé àríbìlísì. Ọmọ ìyá kan náà gbogbo àgbà Ádámù láti wá. Dọ́là ń gbé ọ̀sẹ̀lẹ̀ lọ́sẹ̀lẹ̀ tí ìwà fi yàtọ̀ síra wọn díẹ̀ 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 díẹ̀. Ṣùgbọ́n tí ó fi hàn pé ọmọ ìyá kan náà ni wọ́n ti wà ní èdè wa náà. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run bá àlékẹ́lá ó tún pè ní àtọ̀gùt ní èdè pè ní pọ́ọ̀k ẹ̀ tó ti gbé ìmọ̀rí tó ti kọjá àlà ntí ò lẹ́tọ̀ọ́ sí ntí ò jẹ́ lórí ń jẹ́. Bẹ́ẹ̀ náà ni ní àyè míì Ọlọ́run bá tún pè ní al-waswas al-khannas. Ọlọ́run sọ Yorùbá yìí wò nìyẹn, Suratul Nas. Al-waswas al-khannas, ẹni tó ṣe yí pé yóò máa ṣe ìlú sí ọmọ ẹ̀dẹ́ ní ẹ̀dẹ́mì, ṣùgbọ́n ẹ̀mí fojú rí ní khannas. Ẹ̀ fojú rí, ó sì ń ṣe òwúrò sí lẹ́nu. Wọ́n béèrè lọ́wọ́ Hasan al-Basri nínú àwọn ulama tàbíì nílùú Iraq ipe ìjẹ́sẹ̀ ìtọ́ máa ń sùn. Ọlọ́run sọ nínú Qur'an, kò sí nínú hadith. Nígbà àwọn ẹni pé Ọlọ́run bá tó dáwọ́ ìsùn bá béèrè lọ́wọ́ Hasan al-Basri ìjẹ́sẹ̀ ìtọ́ tiẹ̀ máa ń sùn. Tó bá ní tó bá ṣe pé ń sùn ni ọmọ ẹ̀dẹ́ ènìyàn bá nísìnyí kúrò níbi òwúrò yìí. Téèyàn bá jí lóru tọ́fẹ́ tọ̀ ọwọ́ pé ọ lọ ilé ìtọ̀ yóò tó padà sórí bẹ́ẹ̀dì, Ọlọ́run lọ́mọ ìlú òru ìdí òtún orúkọ tó lórí bẹ́ẹ̀dì padà. Kò sójú abẹ́kọ̀ọ́, ṣùgbọ́n tí ń sọ fún wa ní pé òun ọ̀rá mi pé ṣe ìtọ́ pé máa ń sùn o, torí òru yìí fi ọmọ ẹ̀dẹ́ ènìyàn lẹ̀. Níta ẹ̀ ti gbọ́ ìfowópamọ́ rí tẹ́ ẹ ti clear rẹ̀. Èso òdùgbò lórí oṣù ẹlẹ́gbẹ́ ọba sọ àrùn báyìí ah wọ́n jẹ́ pé kíní yẹn wọ́n ní perfect ni. Ìjọba tó wọ́n lọ wọ́n lè jẹ́ bẹ́ẹ̀ tó tọ́ ṣèǹtọ́n ẹ̀dá burúkú. Ẹ ti jọ parí ẹ̀, o ti ẹ ti fi jẹ́jọ́ kẹ̀kẹ́ ẹ̀ lọ́hàrá rẹ̀ ní àgbàgbé ilé ìwòsàn ẹ̀kọ́ rí nìyẹn. Alhamdulilayi. Èso àwọn gbèsè ọlẹ́gbàá ọjọ́ tuntun rò. Yọba tó máa sọ wúyẹ́ nínú ẹ̀mí rẹ̀ gbà pé àpẹẹrẹ mẹ́sì lè jẹ́ báyìí tó tọ̀. Gbìyànjú yá sí yòó wọ̀sọ̀ọ̀sá tó ṣe ìtọ́ nìyẹn kọ́nà kọ́sọ̀ abẹ́. Ó fẹ́ lẹ́ẹ̀ka àwọn tọ́lọ̀ pé ṣe ìtọ́ tó náà ní algaru. Ẹ̀tọ́ yìí pé ẹ̀tànjẹ́ kún ọwọ́ ẹ̀. Kì í sì sinmi. Tọ́ba tẹ̀yìn jẹ́ bí kíní kan ní ìsìn. Tí ẹ bá múni bọ́ yóò tún padà wá. Yóò tún wá tẹ̀yìn bìbí. Ọlọ́run sọ pé fala taghurrannakumul hayatud dunya wala yaghurrannakum billahil gharur. Ìsẹ̀mí ilé ayé tí ò ní pẹ́ tán yìí, ẹ mẹ́jọ tàn yín jẹ. Bẹ́ẹ̀ náà ni al-gharur ash-shaytan. Ẹ̀tàn kún ọwọ́ rẹ̀, ẹ mẹ́jọ tàn yín jẹ o. Ẹ mẹ́jọ tàn yín jẹ. Kọ́lọ̀ ń kọ́ yà wáyà. Gbogbo kọ̀mọ́ra àwọn tọ́lọ̀ sojú abẹ́kọ̀ọ́ ń pa ṣèǹtọ́n yìí kò sí kankan tó da mẹ́. Àwọn yòókù tó bá ń wá Ọlọ́run bá fi wọ́n fi ń ròyìn ẹ̀ ni wọ́n fi ń ròyìn ṣèǹtọ́n ni ìdíkọ́jú kọ fún un. Lọ́dọ̀ àwọn ẹ̀dẹ́ ènìyàn ìgbà míì wọ́n fẹ́ máa ń da àdùnnú, wọ́n fẹ́ máa ń dàrú pọ́ mọ́ ṣèǹtọ́n. Pẹ̀lú àlàyé tí mo sì ṣe ẹ̀rí pé ìyàtọ̀ ìgbé wà láàrin wọn. Ṣèǹtọ́n gẹ́gẹ́ bá wa ń gbé lọ́tọ̀. Àwọn àmìwá rẹ̀ náà ń jẹ́ ṣèǹtọ́n. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni ṣèǹtọ́nù àgbà, ọ̀tọ̀ ni àwọn àmìwá rẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni ntí máa ń da ọmọ èké láàmú tí wọ́n sọ pé emèrè ni àbí ẹlẹ́gbẹ́ ni àbí nǹkan ni. Àwọn tí ṣèǹtọ́n, àwọn tí àmìwá ṣèǹtọ́n dára wọn náà ni wọ́n ń sọ̀rọ̀ ní nǹkan bá jẹ́ tòótọ́ tí èsì natural.
Bí ẹ bá ní ẹbí wọn ẹ̀kọ́ làwọn nítorí gbogbo ẹja láti lára ẹ wá gbèsè nígbà tí ó tó lórí omi ọba bá ìlà tó já sí ti ọba tó bára rẹ̀. Aṣọ́nù rẹ̀ ṣe oyún ọmọ gidi, ṣètọ́ọ̀nì mẹ́mú rẹ̀, ṣètọ́ọ̀nì bí òun, ṣètọ́ọ̀nì bí ẹ. Ẹnìkan ìmọ̀ ṣé Ghana ni àbí Gambia àbí bìkan lẹ́nu mẹ́ta ìjọ sọ́nù ìròyìn ọgbẹ́nu bá. Tí wọ́n ní ètò rẹ̀ ń da àwọn aládùúgbò láàmú, kíjọba ọgbà lọ́wọ́ ẹ̀fọn ọmọ bá tọ́jú ẹ̀ ni wọ́n bá ṣe pa ni àbí wọ́n fi lẹ̀kọ́ wọnú gbé lọ. Alẹ́ ẹ̀gbọ́n ni kọ̀sẹ́ ń tọ́gbọ́ à. Ọ̀sán ìgbà táwọn ẹtí ọba gba ìdè lọ́wọ́ òun. So yọ ọmọ mú fún ní sẹ́yìn kọ̀ọ̀kan ló gbèdà méjì méjì lójoojúmọ́. Torí pé òun ọ̀sàdédé bí ọmọ tó ń bí àfi lẹ́yìn ìgbà tí wọ́n bá ń ṣe áàdòsì. So ntọ́ba yọnu oyún méjì lòyún pọ̀ bóun ṣe lóyún tọmọ lejò náà wà nígbà tí wọ́n bímọ méjèèjì ló gbé pọ̀. Wọ́n ti sọ fún un pé ẹ̀yin ni kí wọ́n lọ fún ilé tó ọba ti fẹ́ kí ọmọ tó bí ó kú. Sẹ́gbẹ́ ìdúgbò déèyàn àjẹnúnú tí ọmọ mú làákí ọmọ ẹ̀dín ní tí ọmọ mú ṣeré. Sọmọ gidi wá lọ sọmọ tí èèyàn ọ̀nà tí ó lọ sí primary, secondary, tí ó tún lọ sí university, tí ó táàbù ọgbọ́n tí ó ṣe ìlú kò sí ògbẹ́ sẹ́yìn ọ̀nà. Sọmọ yìí ló ní àbí ìyọnu fásitì kan ló gbé lọ́wọ́ ẹ̀ kọ́lọ́kọ́ sọ àbọ̀ bẹ́ẹ̀. So irú ẹsẹ̀ kìí ṣe ọmọ gidi máa ó ti di ṣe kọ́ tí ọmọ fi làákẹ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ọmọ fi ṣiṣẹ́ tí ọmọ fi ṣeré kọ́lọ́kọ́ yà wáyà. Àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn náà rí àwọn ìṣesí kan tó ń jẹ mọ́ ìyọnu tí wọ́n fi mọ̀ pé yes, àṣepọ́n èso ń bẹ. Ẹnìkan jọ kan mo dé mo bá rí bí ẹgbẹ́ mi wáyé náà ní wájú mi lọ jí èyí. Ó sì ti wọ́n ṣòkòtò yíya, ó ti wọ́n yíya kí là á ló dé. Mo sára wò yẹn tó péjọ kọ̀pẹ́ rẹ̀ ní bá mú wọnú ilé. Mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní bàbá wọn lọ́jà wéré. Bàbá rẹ̀ bá dé ló bá bu bàbá mi sọ pé wọ́n bá yé ẹ̀jẹ̀ ní ìsìn. Bàbá ní ó sì ń pẹ̀lẹ́. Bàbá wọlé lọ sí ẹ̀rọ rẹ̀. Wọ́n lọ́mọ rí fín ni bàbá pọ̀pọ̀ fún lórí ibi tó ti ń fa sọ ni wọ́n bá fi aṣọ fífọ́ ní lọ́ba wọnú ilé lọ́ba lọ́ba yóò yíya ní bá ń bọ̀. Ìgbà tí ń ṣe wèrè rẹ̀ bí ọ̀bà sùn mọ́ra sọ tó yà lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀kọ́ lè ṣe tilẹ̀kùn mọ́rí. Ńgbà wọn á jáde tí wọ́n jáde pẹ̀lú náà dúró. Wọ́n ní màmá òun kí ló ṣẹlẹ̀ náà, màmá òun kí ló dé náà? Allahu Akbar. Ẹ̀wọ̀n ti tóbi ọlọ́. Ẹ̀jọ̀ torí tọ́lọ́. Ṣé tọ́lọ́ ni ẹ ṣe dé ibi kọ́mọ ọlọ́mọ yà lò? Ṣé sùwà bẹ àbí òsì? Ó fojú hàn. Ṣèpáàn tí mo fojú rí. Wọ́n bẹ̀ lọ́wọ́ pẹ̀lú tí ẹ ṣe, wọ́n gbé àwọn nǹkan míì gbóná. Yọ tọ́ àwọn nǹkan míì là. Wọ́n fẹ́ tùfẹ́ lómi, wọ́n sọ fún pé ohun rẹ̀ rí ohun gbà tó wá fẹ́ mú ohun kíni. Tí àyà kọ́ra ní orí ọkà. Àbájíjà ní sàṣàlà. Wọ́n lò ohun rẹ̀ rí o, onábà máa wí. Kódà ẹni tó ti kọ́ sínú ẹsẹ̀ gbò, kọ́mọ̀ bá gbàgbé, kọ́mọ̀ sì wí. Sẹ́yìn bá dánwò nìyẹn. Ṣètọ́n èṣù. Èṣù ń bẹ tí ò sí èméjì ń bẹ pẹ̀lú tá àgbẹ̀ náà fojú. Ó sì lè máa bẹ́ wọn láàmú dá láàmú dá láàmú. Kọ́ni pé tó ṣe gan-an, ó lè mọ́ lágbára àti mú kún bẹ́ẹ̀ mọ́. Tí ó wàá ṣe tì. Torí ẹ̀ làwọn afáà sọ yìí pé ẹ ń bá mọ rúkìá kó fi sí ọmọ ìyá rẹ̀ láàmú ni. Àwọn sàbẹ̀ tí wọ́n gbowó lórí rúkìá, ó yẹ káwọn yẹn kí wọ́n gbà wọ́n lálejò, kí wọ́n fún wọn lóúnjẹ, kí wọ́n dáná fún wọn, kí wọ́n wá ṣe fún wọn. Nígbà èbò sán lórí wọn jẹ́. Nígbà náà pé wọ́n lò jẹ́ ńbẹ̀ ẹ̀kọ́ burú ẹ lọ mú iye ẹran báyìí wá. Káwọn tó lè ka rúkìá fún. Kì í ṣe pé ọkà ká wípé òun ní kankan kan bí ètò sọ́wọ́n fàájì àwọn ọ̀lọ́ka pẹ̀lú ìgbàgbọ́ òdodo. Ó sì kà á wọ́n ṣe wò ó kò bẹ̀. Kódà ní sọ̀sọ́ àgbà tó gbọ́ oníwà má àdìrákà àdìnàhà rúkìá. Bóòlù sí òun rúkìá ni. Sallallahu alaihi wasallam.
Àwọn afáàní tó burú jù téèyàn máa ń gbọ́ lórí rẹ̀ ni kéèyàn fẹ́ mú àjẹwò kó lára èèyàn. Táwọn sọ fún ọ bí ọ̀nà, táwọn sọ fún ọ bí tó bá jáde kò ní padà bẹ́ẹ̀ mọ́, kí wọ́n á lẹ̀ tó lórí oúnjẹ ọlọ́pàá. Tí wọ́n mọ ìyá rẹ lọ́wọ́ tó bá mọ̀, ibi tá a tún burú nílé kálò gírí á tún sí ọ́fíìsì lẹ̀ fún. A máa pè sí fáwọn àbí a máa pè ní dípò nàbáwí, dípò nàbáwí. Ẹ kóra wọn orílẹ̀-èdè wọn tó ti ń sí ọ́fíìsì ní pè dípò nàbáwí. Ẹ kí lóde ìlàjì súnà. Wọ́n wá sọ àdúgbò sáà di medical doctor, kì í ṣe ìlọ́wọ́ tó lórí ẹ̀wà ní ayé. Ṣùgbọ́n àbọ̀rọ̀ mọ́ máa rí tọ́jà ẹ mọ́ mẹ́tì nínú ìpèpè rẹ̀ kábìlì bá àgbà lọ. Àbọ̀rọ̀ mọ́ rí tọ́jà mọ́ geography nínú ìpèpè rẹ̀ kábìlì bá àgbà gbọ́. Ìtọ́jà mọ́ economics ẹ̀ gbọ́dọ̀ mọ́ rí nínú ìpèpè rẹ̀ kábìlì bá àgbà gbọ́. Sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n yóò gbé akọ́ wá fi ayé wá fún bíbí pé yóò wá sí ọ́fíìsì tí wàá sọ ní pípò nàbàwí. Wọ́n wàá máa da gbogbo ìpọ̀ mọ́ra wọn. Ìtọ̀ tí ràkúnmí ti tọ̀ Kánò bí oṣù 6 tàbí ọdún kan, wọ́n wàá gbé wá sí ilẹ̀ káàró ìjìnlẹ̀, wọ́n bá lọ fáwọn èèyàn mọ̀ tó ti wà contaminated. Tòótọ́ làwọn lágbáwá ń lò àlẹ́ sọ́sọ́rà náà prescribe ẹ̀ fáwọn èèyàn kan tó sì jẹ́ ìwòsàn fún wọn. Nígbà tí ọ̀rọ̀ táwọn Yorùbá ń ṣe tó wú mi lójú tí mo tó travel, mo tún bẹ̀rẹ̀ lọ́wọ́ kan náà àwọn àgbàlagbà bá ìgbẹ́ ẹ̀jọ́ tó lọ lọ́jọ́ ìwọ̀n ìṣẹ̀lẹ̀ ní ọ̀dọ̀ tiwa. Ó ní subhanallah, ó ní ìtọ̀ òòjọ́ tó bá tọ̀ ní ẹ̀ẹ̀kan náà inú ó lù wá àpọ̀mọ́ inú ó fi ṣe ìwòsàn oṣù 6 oṣù 8 ọgbọ́n ẹ̀ ní mo ṣe á jẹ́ sẹ́fẹ́ para yín ni. Wọ́n fún ẹnìkan mú lójú mi wàláhì ìsúkè tó bẹ̀rẹ̀ sí àmọ́ tó lè kú. Níjọ́ náà tí wọ́n fún ní tí wọ́n fún tí wọ́n fún tí wọ́n fún ní ìtọ̀ ràkúnmí, ìsúkè náà bá bẹ̀rẹ̀ ọkọjá rẹ̀. Ó ti tijọ́ lọ ń pè báyìí o, ọjọ́ lọ ń pè ní Ramadan yìí, wọ́n ti lo bí ọdún mélòó kan lẹ́yìn ìgbà náà. Ẹwù kan ńlá tá a fi ń ṣe wa nítorí ẹ̀ lágbèé ẹ̀sìn a máa àtàkì ẹ̀ mọ́ Islam. So ká má pààyè lẹ́nu ṣe ìbọn, kò sí èméjì pa tó ṣe ìbọn bẹ pẹ̀lú ìṣesí bá a ṣe rí àti àwọn ìṣesí mi ti ń ṣẹlẹ̀. Àwọn yóò pè nǹkan mi lẹ́nu tó ìgbórí ọ̀dà tó sì dà òun ní ìsìn. Ṣùgbọ́n lọ́wọ́ bá alágbára ni yóò fi ra ẹ̀ hàn, kì í ṣe pé gbogbo àti bá wà pé òun náà ni wọ́n rí bẹ́ẹ̀. Ọwọ́ gbàkóso mọ́ lọ́nlọ́rùn kọjá pé gbogbo bí wọ́n ṣe ń sànkan iná ìdí ṣe ń ṣẹlẹ̀. Wọ́n gbàkóso mọ́ lọ́nlọ́rùn, Ọlọ́run sì ní wọ́n gbàkóso. Gbé tọ́lọ́ bá fi ń sọlá ká mọ̀ yí pé ọ̀fẹ́ ká mọ̀ fún wọn gbọ́ alágbára ń gbẹ̀yìn. Ètò sì yọ̀ǹda fún náà kó ń tọ̀ wọn lè ṣe orí ibu tiẹ̀. Kọ̀ wá ní ìpè káwa náà wá jọ wọ́n lẹ̀ káwa náà fi wá tó wá lórí kèfèrí bí tiẹ̀. Ẹlòmíì tí nǹkan bá ṣe yóò ní gbogbo nǹkan tó bá gbàlá fún. Ìtumọ̀ ẹni pé kódà bó lé bọ́lọ̀. Ẹbí òsì lè tú àfi tó bá ti wà ní àkọọ́lẹ̀ tọ̀lọ̀. Àfi tó bá ti wà ní àkọọ́lẹ̀ tọ̀lọ̀. Ṣùgbọ́n nígbà tí ìnira bá wá kú, ìyẹn wà á mọ̀ pé ṣé mọ́mìnì lòun ni àbúrò ṣe mọ́mìnì òdodo. Allahu Akbar. Mọ́mìnì òdodo gbọ́dọ̀ ṣe sùúrù lórí mùsíbà tó bá ṣẹlẹ̀, yóò sì gbé tọ́lọ́ tọ́lọ́ wá dúró tọ́lọ́, Ọlọ́run ló ṣe tiẹ̀. Ara tọ́lọ́ fi fẹ́ ká mọ̀ fóun bẹ̀ náà ní ká ṣàdúrà kó sì bá wa kó lè dáhùn àdúrà wa. Ara mi pé Ọlọ́run bá lè gbé ọlá bẹ̀ tó sì bá wà lẹ́yìn Ọlọ́run tó sì bá wà mọ́mìnì òdodo. A gbọ́dọ̀ dúró ti Ọlọ́run bá lè gbé ọlá. A ti sọ pa ìran ṣètọ́n, a ti sọ pé ilé ẹ̀dá àjẹ̀gbọ́n ilé ìtòrí ilẹ̀ jù náà rọ̀ àwọn onílé wọn àwọn ìwé mi mọ̀kátà owó àyà nínú Suratul Kahf, àyà kìlọ̀ àyà 50 nínú Suratul Kahf. Ìbéèrè tọkàn wájú wá sí ni pé hali ṣètọ́n asul jinni wahidun minhum? Ọ̀yẹ̀ ká lè dáhùn. Ṣètọ́n tó ní bàbá gbogbo àwọn àdìrò tó bí gbogbo wọn lẹ́yìn àbọ̀jẹ́ kan nínú wọn. Pẹ̀lú tá a ti sọ síwájú ẹ̀dá wa lóhùn. Ọjọ́ kan nínú wọn ẹ̀sìn o. Àti bọ́ sínú agbára mi. Ayé ṣètọ́n dhurriya àwòlá. Ǹjẹ́ ṣètọ́n ní ọmọ àtọmọ wọn? Inú ìmọ̀ àkọ́kọ́ ni, ṣùgbọ́n náà bá àlejò ọlá kò ti ṣàlàyé ẹ̀ fún wa. Ìpè ní Suratul Kahf àyà 50.
Ọlọ́ni wa idh qulna lil malaikati isjudu li Ádámà fasajadu illa Iblis kana minal jinni fafasaqa an amri rabbihi afatattakhidunahu wa dhurriyyatahu awliya'a min duni wa hum lakum aduwwun bi'sa lil-zalimina badala. Ọlọ́ni wa ìrẹ́ ànábì sallallahu alaihi wasallam wọ́n wọlé tí nígbà tá a sọ fún àwọn màláíkà ipe ẹ tẹ̀bá fún Ádámù fasajadu wọ́n wá tẹ̀bá illa Iblis àfi Èṣù. Báwọn màláíkà ṣe pọ̀ tó, àwọn màláíkà tí mójútó lé ọ̀tọ̀, àwọn tí mójútó mi ọ̀tọ̀, àwọn tí mójútó sọ́mọ́ ọ̀tọ̀, àwọn tí mójútó náà ọ̀tọ̀, àwọn tí mójútó ẹ̀jẹ̀ náà ọ̀tọ̀. Bí wọ́n ṣe wá pẹ̀ tó pọ̀ tó, ọlọ́ni fasajadu. Gbogbo wọn tẹ̀bá fọ́nà ọba àlejò ọlá. Ádámù lọ́wọ́ á jẹ́ kíkà fún wọn. Ádámù wà wájú illa Iblis. Èṣù nìkan ní òní tìjú báwọn èèyàn èṣù sì máa ń ṣẹ̀ṣẹ̀ náà. Kọ̀wọ́ kò nìkan kó gbé ògùn mọ́ra, kó gbé ẹ̀kú burúkú bí ọdún bí 20 ọdún, bí ọdún bí 30 ọdún, títí ń fún títí ń jẹ òkú kò ní tì lójú yọkàn gbé wọlé àti tí òtò bá jẹ́ wọn ṣe tó ń bolo ìtújú rẹ ti bó mi kọ́ bọ́ sáré àwọn èèyàn kọ́ bọ́ mi sẹ́lẹ̀. Èèyàn mélòó ló ń ṣe wọ́ tójú òtí aláṣọ funfun ọlọ́sùn wọn ò ní tìjú, kò sí tìjú fún wọn. Àwọn ẹbí èṣù nìyẹn kọ̀kọ́ kó nìkan kó wọn kó bá ẹgbẹ̀rún èèyàn ìdí ibi èṣù ṣe náà nìyẹn. Ọlọ́ni ilá Ibilis àfi Ibilis. Ibilis náà sì ni mẹ́ni kò sí bàbí talat ẹ̀ tó ṣe pé o ti jákàkó nù àánú Ọlọ́run ní ṣàánú wọn ní ilé Ibilis. Ọlọ́ni ká nàmínà ní jinni ó wà nínú àwọn àlùjànnú fáfàṣàkà àní amri rabbi. Ọgbẹ́rùgbẹ́rù kò bí àṣẹ Ọlọ́run kọ̀tẹ́lé fásìkì lẹ́nu tó bá mọ̀ọ́mọ̀ tó bá dẹ́ṣẹ̀ lójú táyé fásìkì nù. Wọ́n mẹ́lẹ́ òdodo tó wá ti dẹ́ṣẹ̀ ìwọ́ ọba àti kọ́sẹ̀ lọ wá kọ̀rọ̀ tó àwọn èèyàn ń bọ̀ wọ́n jẹ́ ti ṣe ìmọ̀ ní ìṣe wà lọ́kàn rẹ̀. Ṣùgbọ́n fásìkì kò kí èèyàn ojú táyé ni ó ti wọ́n ṣe tí ó gbé pọ̀ sí wa bó tọ̀. Èṣù ní bàjẹ́, èṣù ti wà pẹ̀lú ẹ̀. Ọlọ́ni fafasaka ní amúyìrọ̀ pèmí ó sì pò kí ìṣe àṣẹ Ọlọ́run ọ̀sẹ̀ kò bẹ́ẹ̀. Ọlọ́run wa ní afatattakhidunahu wa dhurriyyatahu awliya'a min duni. Sẹ́wàá máa mú èṣù àti àwọn ọmọ rẹ̀, sẹ́ẹ̀ máa mú wọn ní ààyò lẹ́yìn èmi Ọlọ́run, sẹ́ẹ̀ máa mú wọn lọ́rẹ̀ẹ́ lẹ́yìn èmi Ọlọ́run ní. Ọjọ́ béèrè ni kì í ṣe béèrè yẹn gbé ẹgbọ́dọ̀ sí bẹ́ẹ̀ o, ẹ̀yin mú mi ní òdodo. Wà hum lakum adu, àlẹ́ ọ̀tá ni wọ́n jẹ́ fún yín. Kì í sọ̀rọ̀ ẹ̀ wá gbà kankan. Abu Hurairah ojú rẹ̀ rí tó nígbà táwọn ìgbà sáà mi ọmọ sọ ilé oúnjẹ tí ń kó sàkáwà. Èṣù ọlọ́gbé àwọn èèyàn wọ̀ wá ní ayàkúrò àtọ́ka sí èṣù máa ń gbá wọn. Ó lè di olóńgbò, ó lè di kí ló pẹ́ ti jẹ́ ẹlẹ́dẹ̀, ó lè dájá, ó lè di ejò. Má bẹ̀rù, kì í ṣe pé wọ́n máa bẹ̀rù gbogbo ejò. Ó lè di ní kì í ṣe túláàsì o. Kọ́ wá jẹ́ pé gbogbo ejò tó bá ti wá pé àìsùnú wọ́n ti sọ wá sí rárá o, rárá o, kọ̀ọ̀kan mú mi lè òdòdó ó múra ni ó sì dá lẹ́sẹ̀ sọ́wọ́n mi àṣẹ ó sì múra bọ́ padà àbí kọ́ bá tiẹ̀ lọ́lọ́tọ̀. Ó lè transform kó change sí nǹkan mìíràn. Èṣù bá gbé àwòrán yẹn wá tó bá tọrọ oúnjẹ lọ́dọ̀ àbúrò ẹ̀ kó nínú nǹkan wà nínú bí yìí. Fúlàní sọ̀sán ló fi sọ ó sì kó ọmọ fún yẹn bí ó nìkan lọ́ láṣẹ ẹ̀bẹ̀ lọ́lọ́ ọjọ́ ẹni wọ́n lọ kílẹ̀ tó mọ́ ilé òde pa yeye tó ńlá yóò ti kọjá là ìfẹ́ ní kò sọ fún láàárọ̀ ni. Ẹ̀mí àbúrò rẹ̀ ọ̀gbà pẹ̀lú àbúrò rẹ̀ bá fi làbúrò rẹ̀ bá fi fún bẹ́ẹ̀. Àdàgbà sálàm lọ́wọ́ lọ Ọlọ́run ní padà wá mọ́ ẹ sọ fún òtí Ọlọ́run ní padà mọ́. Àbúrò rẹ̀ bá fún bẹ́ẹ̀ tànú tànú ọba dára lọ́ba lọ́ba àdàgbà sálàm nǹkan báyìí mọ̀ sílẹ̀. Kódà náà ìgbà ló tún rẹ létí kí ló ṣẹlẹ̀ láyé àná wà wúrẹ́ rà Pẹ̀lú wáyé lọ́lọ́ ti fi ránṣẹ́ sí. Àwọn ọkùnrin náà lọ́wọ́ àwọn olóbi ti pa ń gàn pé yóò yíwọ́ kó tó dàrọ́ pé kó wọ́n sọ fún ọ láàárọ̀ ní ojú ìdí kó dúró wọn ní padà wá mọ̀ pé ó tún padà bọ̀. Lọ́ba tó dé tó lọ níjọ́ kejì, à ìwọ ọkùnrin ìtúrè ó ní kó pé òun nìkan pẹ̀lú bí wọ́n pa báyìí, ó ń pè mí pa fámìlì òun débi pé tó bá ní òun ní sùúrù dàrọ́ wọn kú dànù dànù. Irú èèmọ̀ wà lélẹ̀. Ó fún náà ni ó tó sọ fún ti Ọlọ́run láàárọ̀ ni ó. Lọ́ba tó fún ọ, òun ò ní padà wá mọ́. Nígbà tó dára dára tó sọ bá nìkan dáa, ó tún padà bọ̀. Lọ́ba tó dé tòótọ́, ìwọ ọkùnrin tó lóun ní padà mọ́, ó ní báyìí tó bá fẹ́ padà mọ́, tó bá ti tálẹ́ bá ti sún báyìí, ayé tó kò sí òní ọmọ ká. Tó bá ti kà òun ní wá mọ́. Ṣùgbọ́n ilé tó wà yóò gbó nǹkan o, kó kò tó lọ o. Lọ́wọ́ tó dáa lọ́wọ́ tó sọ fún Ànábì sallallahu alaihi wasallam. Ànábì sàṣà sọ pé sọ́dà kọ́kọ́ òun wọ̀ kẹ́dùn. Òun táwọn lọ sọ fún ọmọ pẹ̀lú pípa máa káyà tó kúrò sí. Ṣùgbọ́n irọ́ pọ̀ lẹ́nu rẹ o. Àsopọ̀ èèyàn náà máa ti kí ni? A máa sọ tọ́ka rẹ̀. Níta fẹ́ lò bẹ̀ ní pé nínú ìdáàbòbò fún yàn ní àìpé ọmọ káyà tó kúrò sí. Tàláàárọ̀, tàlálẹ́, kódà ní àbíkárò ẹ̀yìn irun kọ̀ọ̀kan ní. Ẹlòmíì ní sùúrù kò ní kà. Gbogbo àbò Ọlọ́run ti ń ṣe fún ọ. Yẹn pé nígbà tí ẹ bá mí sí nǹkan ní tó wọ́n máa yí ẹ. Ọlọ́run dáhùn mọ́jà máa yí rẹ, Ọlọ́run dáhùn máa yí rẹ ọbọ̀nù lásán Yorùbá. Gbogbo tá à ń tẹ pẹlẹ mọ́ ìsọ Ọlọ́run Ọlọ́run fi ṣe fún wa. Ṣètọ́n ó fojú àbúrò rẹ̀ rà obìnrin 10. Ṣùgbọ́n síbẹ̀ òun náà ló tó wá sọ fún pé ayé tó kéré sí ní ọmọ àká. Nígbà tó bẹ́ẹ̀ di ká ló fi gbà bí ṣe tó ṣe wá mọ́. Ṣètọ́n yìí ọlọ́ni abatẹ tẹ́kìdúnà huwa dhurriyyatahu awliya'a min duni wa hum lakum aduwwun. Sẹ́ẹ̀mù ṣètọ́n sẹ́ẹ̀mù ní ààyò ní ọ̀rẹ́ ni àti àwọn ọmọ rẹ̀ tó sì jẹ́ pé ọ̀tá ni ẹ mú ẹ̀yìn. Ọlọ́ni bí sáré bọ́ọ̀lì iná bàdàdà. Ọmọ burú ni tí àwọn alábòsí tí wọ́n fi ń ṣe pàṣípààrọ̀ yìí o, èyí tí wọ́n fi dúró títí Ọlọ́run wọ́n ti kí ni o, wọ́n dúró ti ṣe ìpààrọ̀. Níta fẹ́ bá jáde bẹ́ẹ̀ náà ni pé èṣù ní ọmọ, bẹ́ẹ̀ náà sì ni ó ní ọmọ ọmọ pẹ̀lú ẹ̀yà Kùránì. Agbárí tó tẹ̀lé lè òun náà ni tí mo ti sọ síwájú tí mo lọ́wọ́ nù àdìsọ́ yìí Muslim bá Ànábì sallallahu alaihi wasallam ó ní orí omi iná ní ṣètọ́n wà ní orí omi kan lórí ìpẹ́ yìí ìní ó kún wá sí tó sì ń dọ́là rẹ̀ bẹ́ẹ̀ tó sì ní àwọn tó yẹ pé wọ́n jẹ́ àmẹ̀wá rẹ̀ tó yẹ pé wọ́n lọ jábọ̀ fún un. Aṣọ ikú Ọlọ́run bá fún ní ọkọ̀ márùn-ún nínú Qur'an. Alákọ̀ọ́kọ́ ni Iblis, Ọlọ́run dá akọ rẹ̀ lẹ́ẹ̀mẹ́kànlá nínú Qur'an. Ẹlẹ́ẹ̀kejì ní At-Taghut, Ọlọ́run dá akọ rẹ̀ lẹ́ẹ̀mẹjọ nínú Qur'an. Ẹlẹ́ẹ̀kẹta ó ní Shaytan, èyí tó ní alifu aláàmú nú Ọlọ́run sọ nígbà 57. Èyí tí ò ní alifu aláàmú nú tó jẹ́ nàkàrà Ọlọ́run sọ lẹ́ẹ̀mẹ́fà. Shayatin tó jẹ́ jámù tó jẹ́ plural Ọlọ́run bá sọ ní ìgbà 17 tí ṣe 17. Algarur ẹ̀mẹ́ta péré ló wà nínú Qur'an. Alwaswasul khannas tó jẹ́ ìkarùn-ún ààyè kan péré náà ló ti wá nínú Qur'an. Tá a bá sí gbogbo ẹ̀ pọ̀ yóò mọ̀ lọ bí 103 ní gbogbo ẹ̀ jẹ́ lọ́lọ́ fi mẹ́nu bà ṣaitan nínú Qur'an. Káwá wo díẹ̀ nínú ẹ̀ tọ́jú pé látara díẹ̀ tá a bá wò yẹn á fi mọ irú ìwà tí ṣaitan máa ń wù. Àwa náà wàá ṣàkíyèsí ara wa pé ká má jọ ṣaitan níbi interaction wa pẹ̀lú àwọn èèyàn àti àwọn ẹ̀dá mi náà tí ì ṣe yẹn, ká má jọ ṣaitan. Táwa ti yẹ tí ń wà ṣaitan ọ̀rọ̀ wa ti gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbóò láti gbìyànjú lórí ẹ̀ tá a sì wá sí fún ó sì lè jẹ́ nú ọmọ, ó lè jẹ́ nú aya, ó lè jẹ́ nú mọ̀lẹ́bí.
Ọlọ́run bá àlejò ọlọ́run sọ fún Suratul Baqara àyà 34 níbẹ̀. Ọlọ́run sọ pé wa idh qulna lil malaikati isjudu li Adama fasajadu illa Iblisa aba wastakbara wa kana minal kafirin. Ọlọ́run ní rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam rán wọn létí nígbà tá a sọ fún àwọn màláíkà ìpè ẹ̀tẹ̀bá fún Ádámà, fasajadu, gbogbo wọn tẹ̀bá, illa Iblis, àfi Ibilisu nìkan, èṣù yìí nìkan ni, ṣẹ̀tán nìkan ni, àbá ọkọ̀ kò gba àṣẹ Ọlọ́run, kò tẹ̀ fún ẹlẹ́dàá rẹ̀, wastakbara, ó ṣe gidi máa ń ká ọjọ́ rẹ̀ lójú. Kábùrà ní kí nǹkan ó tóbi, istakbara ẹni tí ò tóbi kọ́ wá kò ń tóbi, ntí ò jẹ́ olóhùn jẹ́. Nígbà tí yàrá ní ẹlẹ́dàá tó pa aláṣẹ tí ò tẹ̀lé àṣẹ wọn, ọjọ́ rẹ̀ lójú kọ́. Gbogbo ẹ bá ti ń jọ rẹ̀ lójú, ìwọ ìṣe ìtọ́nù nípe lára ẹ̀. Kí lọ́lọ́run ṣe fún ọjọ́ ìṣẹ̀lẹ̀ lómi? Ẹlòmí yọ sọ̀rọ̀ àsọpẹ́nu, yọ mọ sọ sẹ́ni kejì pé gbogbo ọ̀nà mọ̀ gbà jù ọ lọ sí ìyẹn pọ́sibù sọ pọ́sibù lé ayé kéyìn ẹnìkan mọ̀ dẹnu dúpẹ́ ẹnì kejì pé gbogbo ọ̀nà ló ń gbà jù lọ. Ó lè fa àwọn abìkan jù lọ. Ọlọ́run sì ní nǹkan míì tọ́lọ́run ṣe fóònù náà jẹ́ òbí jù wọn náà lọ. Kódà kó sọ méèké ọmọ pẹ́sẹ́, kódà wọn lọ́mọ tó bí. Ọ̀rọ̀ ọjọ́ rẹ ní lójú ni kí ọmọ sọ bẹ́ẹ̀ nìkejì pé gbogbo ọ̀nà ló ń gbà jù ọ lọ. Torí kíni kí lẹ bá débẹ̀? Ìgbà mélòó lẹ́nu lórí ẹ̀pẹ̀ tẹ́ máa sọ̀rọ̀ jọra ẹni lójú? Ṣètọ́n ló nìyẹn. Ọ̀sọ̀ pé ana khayrun minhu khalaqtahu min khalaqtani min narin wa khalaqtahu min tin. Onírè Ọlọ́run, mo lóore jáde tó ní tẹ̀bá fún lọ. Ṣé bíbí iná ló ti dá o? Ibi rẹ̀ ló ti dá òun náà, ibi amọ̀ ló ti dá omi àti yèèpẹ̀, ó sojú òun tí ẹ̀ bó sì sojú rẹ̀ lóòótọ́. Ó ti rí lẹ́mìí mọ́ kó tó lójú kó tó ní ó ti rí kọ́lọ́ tó fẹ́ fúnfù sí pé kó lẹ́mìí, ó ti rí ojú ẹ̀ náà ni ààrẹ ẹ̀kọ́ ni. Kí lọ́mọ ẹlòmíì ò ní kí lọ́mọ yà á sọ síbẹ̀ mi mú lọ nígbà tí ọlọ bẹ̀rẹ̀ mọ́tàsọ̀ síbẹ̀ mi mú lọ bẹ̀? Inna lillahi wa inna ilaihi raji'un. Ṣé orí ìṣesí tí ọgbà mú lọ bẹ̀ ṣé lọ́wọ́ wà lónìí? Ó ti transform, ó ti yàtọ̀. Ẹ máa rí bá àsọ̀rọ̀ àná bó ṣe rí òpònú yẹn ni status tó wà lẹ́yìn ìsinmi kọ́ sọ̀rọ̀ ń bá ẹ̀. Ìwọ lọ gbèmí ó mọ̀ ọkọ ní ABC ńdọ́kì ní àná tí mò ń kọ́ ẹ̀hẹ́n. Ìgbà akọ̀lé ABC ṣé èyẹ ti gáàsì, èyẹ ti ó ti di professor wá sọ̀rọ̀ pé ọ̀nà kọ́lé ABC lánàá sọ̀rọ̀ ABC wa lọ́kàn mọ́ ní ìsìn. Àníkọ́ ọgbà tọ́nà wí ọfẹ́ mọ̀ wá ṣe tọ́ọ̀dì ìwé èṣù lọ́fẹ́ mọ̀ sùkúrù. Tòní ana khayrun minhu khalaqtani min narin wa khalaqtahu min tin. Ọwọ́ ń sọ̀rọ̀ ìpìlẹ̀ ẹ̀tọ́ náà fi dá Ádámù alayhi salatu wassalam. Ẹni tó ti ní ẹran, tó ti ní egun, tó ti ní ẹ̀jẹ̀, ó ti lẹ́nu tí fi ń sọ̀rọ̀, ó ti ní làákàyè, ó ti lójú, ó ti létí, ó ti bẹ̀rẹ̀, ti lẹ́sẹ̀ tí fi ń rìn. Ọwọ́ ń sọ̀rọ̀ yèèpẹ̀ sí yèèpẹ̀ máa ń rìn ni. Ìwà èṣù ní ìwà ṣẹ̀tán, ìwà àjọra ẹni lójú. Ẹni tó lọ́ba ti gbé òpègede òpègede nìyẹn, bóò lè ṣe bẹ́ẹ̀ bóò lè ṣe exploit ẹ̀fẹ́ sí tọrọ inú tọ́sẹ́kù kẹ́ ẹ máa wá pàtẹ́ tí ó sì lójú wèé pèsè lójú wa ní nígbà lọ secondary school. Èmi ó lè mọ ọmọ fún lówó oúnjẹ àti owó tí ó fi wọkọ̀, aṣọ sùkúù tọkọ rẹ̀ mi mọ̀ra fún rẹ̀ kí la fẹ́ fi hàn sí mọ́. Ẹni tó sì lè dá ó ti lè dá sọ fún ọ gbọ́gbọ́rún èèyàn dúró kalẹ̀ yóò dá sọ gidi fún ọ tí ó fi agbádá tí ó tẹ̀wé tí ó fi agbádá sí tí ò ní la rárá nígbà bá yọ nínú owó rẹ̀ ọwọ́ sọ aṣọ sùkúù dọ̀rọ̀ àdé ìpínlẹ̀ àná. Ṣètọ́ ni wá ṣètọ́ nìyẹn, ìwé ìsúnú fún lápẹ̀lẹ́ rẹ̀ wá wo bóun ní oṣù wúlò ṣẹfẹ́ sí ìtọ́lọ̀. Ṣètọ́n ní ọ̀jẹ́ kẹbíir tọkọ ẹ̀ sí kẹbíir ọkọ ẹ̀ sí kò tóbi. Ọlọ́run ní wá ká ànàmí náà lè ká àfìrí. Ọ wà nínú ẹjọ́ pé kò mórí Ọlọ́run. Ọ̀tọ̀ ní mọ́ṣíríkù, ọ̀tọ̀ ní káfíìrù. Mọ́ṣíríkù òun sin lọ́run, ó tó wá mú nǹkan míì mẹ́sìn tí ń sìn.
Ìlànà sọ pé kò sí ìwọ bíi kéèyàn ọjà àbá kó jẹ́ pé yóò fọ̀rá sínú náà. Nígbà tí wọ́n ṣe ṣíríkù tí ó sì kú mbẹ́ tí kò fi wá bá. Ṣùgbọ́n káfíìrù ń tiẹ̀ ntí Ọ̀yọ́ tako ní ń tako. Ọ̀tàkò ìbádàtìlá, ìsìn Ọlọ́run ọ̀tàkò. Nítorí gbajúgbajà ní ẹ̀sìn ní rárá. Ní rárá o, ìgbó ni kéèyàn máa kírun wákàtí 5. Ẹ lè pa gbogbo ẹ̀kọ́ lẹ́ẹ̀kan náà àbí kó kí méjì péré. Káfíìrì lónìí náà. Bẹ́ẹ̀ náà lẹ́yìn tó so ó ṣàìmoore ìkẹ́ Ọlọ́run. Nígbà tí ṣètọ́ tẹjúmọ́ ti Adam tó fi jọra ẹ̀ lójú, sọ́lọ́run ò ṣe ìkẹ́fọ́ náà rẹ̀. Ọlọ́run sọ ìkẹ́fọ́ náà. Kò sí kọ̀ǹdíṣàn téèyàn wọlé wàlé ayé àbẹ́dá kan lè wàlé ayé tí ó sọ wípé kò sí àánú Ọlọ́run kankan lára o, kò sóńtọ̀. Ọlọ́run ní wa rahmati wasi'at kulla shay. Àánú èmi Ọlọ́run kò sí nǹkan tí tó yọ ọ́ lẹ́tọ́ lọ́hùn ṣe fún. Ó lè wá pọ̀ ju àwọn lọ. Ṣùgbọ́n pé o kò sí ìkẹ́ Ọlọ́run lọ́dọ̀ rẹ, kò sáànù Ọlọ́run lọ́dọ̀ rẹ, kò sẹ́ni kankan àbẹ́ bá fẹ́ sọ̀rọ̀ tí ọmọ gbẹnu lókun tí ọmọ sọ̀rọ̀ sọ́kúsọ. Ẹ ń bá ti jẹ́ pé ó ń ṣe kì í ta ẹnì kejì, ẹ ti mọ̀ pé ìwọ ṣe ìpáhùn ní wù. Ẹ tó sọ àìmórí sí ìkẹ́ Ọlọ́run tó ṣe fún tẹlifí lọ́wọ́ amúbọnú, kẹ́ ẹ ti mọ̀ pé ìwọ ṣe ìpáhùn ní wù. Ànábì sallallahu alaihi wasallam sọnù hadith náà yìí pé ẹ má máa wo ẹ tọ́ga jù yín lọ, inú ìjẹ́kẹ́ ẹ fi mórí Ọlọ́run. Ẹ má máa wo ẹ tọ́ga jù yín lọ, lágbájá líle jù lọ, tàwọn ilé ní lọ wá rán mẹ́nu. Kò ní jẹ́ òmórí Ọlọ́run, kò ní jẹ́ olójú pẹ́ fọlọ́run lórí ètò ṣe fún ọ. Èyí tó lọ́n ti ṣe fún ọ náà, àìmọye lómi tí ń lé tí ń ṣe wàhálà, tí ń gbẹ́ ju ọ lọ, tí ń lẹ́kọ̀ọ́ ju ọ lọ, tí ń lè ṣe wàhálà ju ọ lọ. Tọ́nà òṣìṣẹ́ fún wọn tí ń wà láwàtí. So ìwà ṣètọ́ nìyẹn, ọ̀rọ̀ pọ̀ lórí ìwà ṣètọ́, ṣùgbọ́n kan ló wáyà nìyẹn. Ẹ tún wáyà ní ìtọ́lọ́n tó fi sọ̀rọ̀ rẹ̀. Orí ẹ̀ láwà dúró sí lórí ọ̀rọ̀ yẹn pọ̀ gan-an. Òun náà ni Suratul A'raf, Suratul A'raf àyà 10 títí dé 22. Ọlọ́ọ̀bá àlekí ọlá sọ pé wa laqad makkannakum fil ardi wa ja'alna lakum fiha ma'ayish qalilan ma tashkurun. Àwọn Ọlọ́run a ti ṣe ìgbà ayé fún yín lórí èpẹ̀. Àwọn Ọlọ́run a ti ṣe ìgbà ayé fún yín lórí èpẹ̀ yìí. Tọ́lọ̀ bá fẹ́ kí ilẹ̀ yìí kọ́mọ́ dùn pẹ̀lú wa, kọ́ ẹgbẹ́ bí ṣe ń yí ẹyọ sáyẹ́ǹsì sọ pé ń rotéètì làwọn náà ṣe ń rotéètì. Bí ẹ bá ti ń lọ, tó bá ti fẹ́ lọ sí ọ̀nà gbígbẹ́, so ó ti rotéètì, ó ti rotéètì, ẹgbẹ́ ní bára ẹ̀ níbi ìfẹ́ tí nǹkan kan gbà yóò tó wá ṣe padà bí wọ́n bá ti kọjá dùgbẹ́. Ààrẹ ìgbé nǹkan ńlá nìyẹn. Ọlọ́run fi ń ṣèrègùn sí wa ní Ọlọ́run pé wala qad makkannakum fil ard. Àwa la ṣe ìgbà yìí fún yín lórí ilẹ̀ tẹ́ fi ń rí i gbé. Waja'alna lakum fiha ma'ayish. Àwọn nǹkan ìjẹ́ ìmú oríṣiríṣi àwa la ṣe fún yín sínú ẹ̀. Qalilan ma tashkurun. Ó kéré nígbà tẹ́ mọ̀ rí Ọlọ́run. Ó kéré nígbà tá a ṣe kí ni? Tá a mọ̀ rí ẹ̀ ń tó lọ láti AlhamduliLlahi lónìí. Lẹ́yìn táwọn wí lórí irun. Èyí tá a sì wí lórí irun kì í ṣe gbólóhùn tiwa o, gbólóhùn tọ́lọ́run là ń wí o. Ẹgbẹ́ bá ṣe àṣẹ Allah akbar, bisimilahi Rahman rahim, AlhamduliLlahi rabbil alamin Rahman rahim, ayé àbúrò àlàgà. Ṣùgbọ́n kára ní òun ronú fúnra ra Allah akbar, ìtọ́lọ́ ṣe fún mi Alhamdulillah, gbólóhùn tiwa nìyẹn. Ẹ̀mí ló la ṣe lónìí. Ọlọ́run ní qalilan ma tashkurun. Ó kéré ní ọgbà tẹ́ mọ̀rí Ọlọ́run tẹ́ mọ̀ dúpẹ́ fọlọ́run. Wa laqad khalaqnakum thumma sawwarnakum thumma qulna lil malaikati isjudu li Adam fasajadu illa iblisa lam yakun minas sajidin. Ọlọ́run ní wa laqad khalaqnakum, dájúdájú àwọn Ọlọ́run lákúkú dání. Abẹ́rẹ́ nǹkan kan tí ń dá nǹkan ni, ẹ dáhùn. Sáàrí nǹkan kan tí ń dá nǹkan kò sí.
Kódà Ọlọ́run tó bá wa wí ní Suratul An'am, ní Suratul Yasin. Àwọn nǹkan tá à ń pè á ní ta ló pè mí mo lélẹ̀ ẹni gbọ́dọ̀ gbọ́dọ̀ débẹ̀ o. Àdúgbò tó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú gbólóhùn tó wí o. Torí pé ọkọ lẹ́lẹ́dàá ẹ̀. Ìwọ kọ́ ọ̀dá Ọlọ́run ló ní, Ọlọ́run ló ní gbogbo nǹkan. Tabaraka alladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir. Tó tó fún Ọlọ́run, àwọn àgbàlagbà sì máa bínú. Tó tó fún Ọlọ́run, ọba tó ṣe yí pé gbogbo mímí pátápátá ọwọ́ ẹ̀ ló wà. Ó ló ní gbogbo nǹkan fún sọ́ńtiwá nítorí lò ní lọ́wọ́ tó wá ti kú ní ìsinsìn wọ́n máa jà sí. Lójú ẹsẹ̀ nígbà tó sì bá ti mú wọn dododo, wọ́n kẹ́ gbà fọlọ́ ní pẹ̀lú bó ṣe ń bẹ láyé. Tí wọ́n jà sí rọ́ọ̀bù ní ìdáhùn tó máa bá wọn parí ẹ̀. Kẹ́ ẹ wá sí sùúrù ẹ sọ́dọ̀ là. Ẹ tí ó mú fílẹ̀ ó mú fílẹ̀, ẹ tí ó máa sọ ó máa sọ, ẹ tí ó pè bẹ́ẹ̀ tí ó pè bẹ́ẹ̀ ní à. Ọlọ́run nìkan ló ní gbogbo táǹgbà ni wallahi. Lillahi mulku samawati wal ard. Gbogbo ọlá sọ́mọ gbogbo nǹkan ní ẹ̀bùn yẹn ni Ọlọ́run nìkan ló ní. Ọlọ́run ní wa laqad khalaqnakum. Dájúdájú àwọn Ọlọ́run àwọn alájà yín. Thumma sawwarnakum. Àwọn ẹbẹ́ sí wà yìí, àwọn alágbè kalẹ̀. Ẹ̀yẹ ronú mi báyà yọ̀ dájú tọ́lọ́run lọ. Kí yóò lójú méjì wájú kó tó fi méjì sẹ́yìn. Àbá ti ń lọ wájú ẹ̀ ọmọ bá wọn gbé sọ̀rọ̀ àwọn bí ìnáwó tó máa rí wọn. Sọdá kódà tí wọn bá rí ẹ tó lójú kan wọ́n fi ṣe ẹ̀yẹ, máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run fẹ́ kọ́ ọmọ ni, wọ́n fẹ́ kọ́ ọmọ. Ẹlòmíì ojú kan lè yọnu bó ìṣẹ́kù kan yóò wà rántí, Ọlọ́run mọ̀ ṣe tó mọ̀ ṣe kí ní méjì o. Tọ́wádé yọkan lè yẹn gbé wáyé ọmọ tán náà mọ̀ nù ọwọ́ mọ̀ ní rí náà mọ̀ nù. Abẹ́rù tóbi Ọlọ́run. Àfáwọn akẹ́kọ̀ọ́ Ọlọ́run kó sáré fún àlàáfíà fún. Ọkọ̀ làdọ́bẹ̀ sí máríjì lọ́ba ní kò wọ́n páàkì ẹrù. Gágá gágá irin kan látara àga kúṣèṣì à tí wọ́n máa ṣe tí wọ́n ní bẹ́ẹ̀ Ọlọ́run pẹ̀lú ẹ̀yìn. Lọ́kọ̀ wa yọ tí ó sì pọ̀ ojú ẹ̀. Wọ́n gbé dé yìí ṣe èjì báyìí wọ́n tó ti dà sẹ́lẹ̀. Wọ́n tó dà sẹ́lẹ̀. Àwọn mùsùlùmí brọ́dà tí wọ́n wà mí wọ́n sá so mọ́ra wọn so mọ́ra wọn. Ó ti kọ́ rìn lọ òkè àdó kan òde ni wọ́n bá sí ń bẹ̀ lónìí tí ọ̀làgbára 300,000 ó tó wá sí èjì. Ojú wo rí nàmádùn ni ṣùgbọ́n yọ kásẹ́kù ọ̀pọ̀ ìnìbọ̀lọ̀. Ẹ wà wòrán ńlá tó lọ gbé wa kà. Ṣúdẹ̀ntì mi kan yíwá ẹ̀ ó ní ọ̀sáàsì ẹ má bínú sí ohun tó ń pẹ́ nǹkan tó ń bá lọ rẹ o. Kí ló dé báyìí bá wo gbà tí ó sọ délẹ̀ tán? Wọ́n ní kídìnì kan ní bẹ́ńkùn. À kídìnì kan ló dé báyìí bó ṣe bá mi sọ̀rọ̀ yìí. Ní kídìnì kan ní o. Kó o ti donate kan bá bá wọn. Alẹ́ wo ti tóbi ọlọ́. Ó ní kò náwó rárá yóò wọ 10 million tán náà. Ó ní torí tẹ́sì tó ń gángan ṣe fúnra ra àwọn ọwọ́ 1 million lórí pé sóò lè donate fún àbọ̀wò lè donate. Àwọn medical doctor mẹ́lẹ́ o. Pé sóò lè donate fún àbọ̀wò lè donate fún. Àbújá wọ́n ti operate. Ó ní tẹ́sì mi ẹni tí ó lọ sí Amẹ́ríkà tí ó gbé ẹ̀jẹ̀ tí ó gbé lọ tí ó gbé tẹ́sì yẹn tí ó tó gbé padà wá ó ní ó tó sanwó flight yẹn. Ẹ wo gan. Àmọ́ orí Ọlọ́run bá Ọlọ́run dákun mọ́ fi dùn wá o. Lọ́jọ́ jẹ́ pé gbọ́ bá bọ́ láti mú orí rẹ o. Gbogbo tọ́lọ́run ṣe fún wa tó fi kìkì wa Ọlọ́run mọ́jọ́ di ọ̀nà fún wa o. Ọlọ́run ní àwa la yàwòrán yín bí ẹ ṣe wà yẹn. Walaqad khalaqnal insana fi ahsani taqwim. Ọ̀nà tó dáa tó burú tó jù la gbé yín ká ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Thumma qulna lil malaikati Ọlọ́run lẹ́yìn ìgbà náà làwọn sọ fún àwọn màláíkà ipe isjudu li Adam, ẹ tẹ̀bá fún Adam, fasajadu, gbogbo wọn wá tẹ̀bá illa Iblis, àfi Ibilisu nìkan, èṣù yìí nìkan náà ni lam yakun minas sajidin, kò sínú àwọn tó tẹ̀bá fún Adam. Qal, Ọlọ́run wá sọ pé ma mana'aka alla tasjuda idh amartu. Ẹwà nù Ọlọ́run, Ọlọ́run lè kó parun bá láìsí ẹgbẹ́ rẹ̀ question gbẹ̀gbẹ̀.
Ẹwà ní Ọlọ́run, ẹwò sí Ọlọ́run. Ọlọ́run ní ma mana'aka alla tasjuda idh amartuk. Kí lọ́kọ̀ fún ọ láti tẹ̀bá nígbà tí mi Ọlọ́run pa ọ́ láṣẹ? Qala ana khayrun minhu. Ó ní mo lé orí jùlọ ní ọjọ́ ń tẹ̀bá fún. Khalaqtani min narin wa khalaqtahu min tin. Àti bí iná ìlò ti dá òun ṣaitan, àti bí àmà ìlò ti dá Ádámù alayhi salatu wassalam. Láàyè nínú Quran, Ọlọ́run ní wà lìjánà, àwọn àlìjànú Ọlọ́run dá wọn min marijin min nar, láti bí etí ò lé èéfín níbi iná lọ́lọ́run ti dá wọn. Tí túmọ̀ ẹgbẹ́ ẹ̀dá wọn náà papọ̀ mọ́ ti kíni, ọ̀pápọ̀ ti ṣe ìtọ́n. Bàbá Ṣàngó kò sí kẹ̀kẹ́ tí ń ṣe pẹ̀lú gbàgbọ́ rẹ̀ nu iná ju pé ó wà pẹ̀lú ṣètọ́n lọ. Ó wà pẹ̀lú ṣètọ́n, òun tiẹ̀ ti ní bọ́ iná gan ló ń bọ́ ń dùn. Kí náà ni ó sì jó lálẹ́ àwọn iná náà ni. Bọ̀dá onírin náà ó ń Ṣàngó, ọmọ ìyá kan náà ni wọ́n. Iná Ọlọ́run ni wọ́n jó lálẹ́ àwọn. Ṣètọ́n sọ pé ibi iná lọ́lọ́run ti dá wọn, ibi àmọ̀ ló ti dá Ádámù. Ó lóun ti lo òun lóore jùlọ nù. Ẹgbọ́n torí lọ́rọ́ sọ wá lóore ju Ádámù lọ àti sàràsàrà. Àwọn àbáà ní bí iná bá tilẹ̀ ọ̀pọ̀ tó tẹ́ bá dá àmọ̀ lù yóò kú fẹ́ẹ́fẹ́ẹ́ ni. Ó tún máa tó ṣe ìtàn kò fi ìdènú kó tó sọ ń tọ́sọ̀. Ìjọra ẹni lójú ló sì tún sọ̀rọ̀. Ìpìlẹ̀ ló sì tún wò, kò wo ibi tọ́rọ̀ dé mọ́. Ibi tọ́rọ̀ àbá délé yẹn sì máa wò nù ṣẹ̀ríà. Àbẹ́ ẹ̀kọ́ ni ọmọ kìnìún, ọmọ ọjọ́ kìnìún àná káàbìrì ni, kò tí ẹ̀ gba Islam pẹ̀lú òbí rẹ̀, ọba sì gba Islam, ó sì kẹ́kọ̀ọ́, lọ́ba sì dàgbà, ó tún dàgbà bá kọ́ wá sọ fún ṣe bí kéde ní tẹ́lẹ̀ àbí kéde kan bàbá rẹ̀ ni àbá. Ọ̀rọ̀ ṣe ìtàn nìyẹn, ọ̀rọ̀ èṣù nìyẹn, ọ̀rọ̀ èṣù nìyẹn. Tóbi bá jáde kó nu tọ́lẹ̀tì àti tọ̀ àti wẹ̀ tó sì wọnú machine tó ti separate ìgbẹ́ sọ́tọ̀ àtàwọn chemical tó wà nínú tọ̀ sọ́tọ̀, tó sì sọ di kíláàgbé aquarite àbí ọsọ di bí ever water. Nínú sẹ̀ríà ó ti lẹ́tọ̀ọ́ àti mú olè fi sàlùwàlà, ó lè fi wẹ́wẹ́ sẹ̀ríà. Ó ti change. Òye gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ omi ìgbẹ́ tọ́lẹ̀tì ló ti wá ló tún wá máa sọ ọ̀rọ̀ ṣẹ̀tọ́ nìyẹn, ọ̀rọ̀ èṣù nìyẹn. Ogún òórùn rẹ̀ kò sí òórùn burúkú mẹ́mọ́. Òfin sẹ́nu wò, ìtọ́wò rẹ̀ dàbí omi, owó àwọ̀ rẹ̀ ọwọ́ àkọlẹ́lẹ́sì, kí wọ́n ló tó wá ṣẹ́kù nínú omi tó tún wá. Sẹ̀rí àti yọ̀ǹda fún alẹ́ lò ó, alẹ́ fi ṣàlùwàlá, alẹ́ fi ṣe gbogbo bá tàtà wá fẹ́ ṣe. Kí o tó wá mọ pé ìpìlẹ̀ rẹ̀ báyìí ni bí ọ̀rọ̀ bí wà tó sọ̀rọ̀ ṣẹ̀ pọ̀ ni. Bẹ́sù ṣe rí nìyẹn. Ọlọ́ni kọ́ làfáhàbítí mí ní ha. Ọlọ́ni yá jáde yá sọ̀kalẹ̀ kó nínú àlìjẹ́nà tó wà yìí. Fama yakunu laka an tatakabbara fiha. Kọ̀lẹ́tọ̀ fún ọkọ̀ ọmọ ìjọba rẹ lójú hàn yìí. Fakhruj, yá jáde kó nínú àlìjẹ́nà, innaka minas sagirin. Nínú ẹni yẹpẹrẹ lọ́mọ wà lọ láéláé, àwọn ẹni ṣètọ́n. Nígbà bá fẹ́ dalẹ̀ rú yóò gbà yìí, bọ́bá ti ṣe fẹ́ kálukú ẹjẹ́ sọ́ra fún nǹkan bú bẹ lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò ó, kálukú ọ̀rọ̀ máa sọ́ra fún kó lè máa ń gbé tòsí ilé rẹ̀ yọ̀bẹ̀ ní gbogbo ẹjẹ́ mọ̀jà gbá ilé ìgbé. Yorùbá ní ìjọ kan ní àfikíni péré ayélujára péré, ìjọ kan ní máa gba yìí mọ̀. Ẹ̀tẹ́ lókùn tí kálukú ọmọ sáré pé akásífù lásán ló lòjó ni tójú àwọn èèyàn rí kèsè kékeré. Ìyẹpẹrẹ yẹn yóò mú dàrú ni. Qala anzirni ila yawmi yub'athu. Ẹgbọ́rọ̀ ṣẹ̀tọ́n àtàwọn ẹni èṣù. Ó ní ìrìn Ọlọ́run lọ́mi lára tọ́ba ẹgbẹ́ bọ̀rọ̀ sí rírè lọ́mi lára bùjọ́ tó gbé àwọn èèyàn dìde. Ọgbọ́n ẹ̀wẹ̀ ń bẹ fún ṣẹ̀tọ́n. Ṣé ẹ̀gbẹ́ kan sọ pé ó ní mímọ́ àbí òní mímọ́? Àwọn ṣẹ̀tọ́n náà, àwọn ọmọ èṣù náà ní mímọ́. Yóò fàyà fún àwọn yín, yóò fa àdìsí fún yín, ọpọlọ ẹ ó ti bá bomi lọ. Nígbà tí yàrá sọ pé kọ́ ọ̀rọ̀ Suratul Kahf, Méjì, ọ̀hàn kan sínú wàhálà kan, ọ̀hàn kejì sínú wàhálà kan. Abẹ́ẹ̀kọ́ ni wọ́n á ní kó fi omi tútù kó fi fọ̀kan, kó fi omi gbóná kó fi fọ̀kan, kó wá ní méjèèjì kọ̀ọ̀kan wá mú ẹjọ́ ń lòdì lọ́lọ́ àdèntó gbóná àdèntó tutù, kí ni ìyàtọ̀ rẹ̀? Ṣèitán èṣù burúkú, ṣèitán kí la fẹ́ àtìfù mbẹ́ ilé ìgbóná ilé ìtutù. Àti wọ́n sọ pé nítorí ọ̀tọ̀ yìí bó ló ṣe Ọlọ́run tó dá gbé tó gbóná náà lọ́dẹ tó tutù. Ayé àkùrá sọ pé lè yá halika man halaka an bayyinatin wa Yahya man hayya an bayyina. Ẹ tí ọba sọ̀rọ̀ tí ó rà sínú náà olórí nǹkan pìrìsẹ́ǹt kì í pé yóò ní èrò náà lòun àbọ̀ káàkiri lòun kò ní sọ márùn. Mọ̀tẹ́dì ò ní kò ní mọ̀tẹ́dì yóò kàn máa ṣe bídí àtúnì yóò kò súnà ló wá orí súnà ló wà. Bẹ́ẹ̀ náà ni ẹ tí ó sì làwájú Ọlọ́run olórí nǹkan wí. Kì í ṣe pé wá rí nǹkan wí láàgbò tí ṣe tó owó sọba tíra Ọlọ́run àti súnà nàbí sallallahu alaihi wasallam. Èṣù sí àwọn nǹkan oríṣiríṣi lọ́sọ̀ fáwọn èèyàn. Ìtọ́ wa wọ́ọ̀sì jù ní àwọn tá a lájà báyìí. Aburú pọ̀, aburú gan ni ó. Ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam ti sọ hadithi kan, inú mi máa ń dùn bó tó bọ́rọ̀ jẹ́ wà lórí hadithi yẹn. Ó ní la tajtami'u ummati ala dalalah. Àwọn àlùmọ́ mi wọn ò ní fọ́dún pé gbogbo wọn pátápátá láì ṣẹ́kù yóò wá jẹ́ pé orí àánú ní gbogbo wọn fẹnu kò sí. Ànábì sọ̀sá mi ò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bó sì yẹn kan bó sì yẹn méjì yóò tiẹ̀ máa sọ̀rọ̀ lábẹ́nu pé àìsàn ìṣe yìí kọ́ bá ṣẹ́yà mọ́ ìdí ẹ̀rí ìdí ẹ̀rí ìdí ẹ̀rí. Àwọn afá àwọn tí wọ́n ti sọ̀rọ̀ di nǹkan mí lù yìí wàláhì táwa ní àwọn tẹnugbọ́ tí wọ́n ìjókòó mi lọ́gọ́ ni. Kọ́lọ́nkọ́ wọn fi wá sí kùngẹ́ dáadáa. Èṣù oníwọ̀ Ọlọ́run lọ́mi lára ìjọ tó gbé àwọn èèyàn dìde. Ọ̀tọ̀ lásìkò òpin ayé, ọ̀tọ̀ ní àsìkò àjíǹde. Lópin ayé, Ìsìràfíì ní ọ̀fẹ́ fèrè. Ó sì wà ní Kùránì àti àdìsá Ànábì sallallahu alaihi wasallam. Fèrè tó bá fọn gbogbo tí bá ń mí pátá ní òkú. Kódà mẹ́lákùlì méjì oní òkùnkùn tiẹ̀, Ìsìràfíì ní òkùnkùn tiẹ̀. Ọlọ́ba àlekè ọlọ́sọ pé limani mọ́líkù lè yẹ ó kásì ntọ́ba wù ní, kásì ntọ́ba wù ní, ta ló ní lónìí? Kọ́sẹ́nì kankan tí ó lè fèsì nínú ẹ̀dá Ọlọ́run. Lẹ́yìn 40 ọdún ni ó tó wá dá ìwọ̀n lọ́rùn tó wá dá ìfúnra ara rẹ̀ pé lillahi al-wahidil qahhar. Òun Ọlọ́run ló ní. Lẹ́yìn ìgbà náà lọ́nà tó ti wá gbé Ìsìráfílù dìde pẹ̀lú ìwo rẹ̀, yóò tó wá ní kọ́kọ́ fèrè ẹlẹ́ẹ̀kejì ilé àjíǹde ọ̀sẹ̀ wà bẹ̀rẹ̀. Èṣù wúwú kọfẹ́ kú kẹ̀kẹ́. Ọwọ́ adé rọ́bì ó ní kọ́lá fáhábít ó ní kọ́lá àǹbírí ní ila yawmi yub'athun. Ìwọ ọlọ́ọ̀lọ́mi lára díjọ́ tó gbé àwọn ẹ̀dá dìde. Ó tún fẹ́ ẹ̀sìkéèfù ààrẹ ibi tọ́lọ́ ti sọ pé lìmọ́ nínú lè fi yawma lillahi al-wahid al-qahhar. Wọ́n fẹ́ kọ́lẹ́ pé nìkan ni wọ́n sẹ̀kù pẹ̀lú ọlọ́. Kí lọ́lọ́ wá sọ fún kọ́lá innaka minal munzirin. Ọ wà nínú ẹ tí wọ́n lọ lára, nínú ẹ tá lọ lára lọ́wọ́ wà. Èṣù Ọlọ́run tó gbà nú àjọ ẹ̀ yóò tiẹ̀ gbà tán. Ó gbà nú àjọ ẹ̀. Kí wá ló dé tí wọ́n wá sọ̀rọ̀ àrẹ di pé bàbá tó dúdú àfa àtàn làjọ àrẹ ó tó gbà. Sọ ọmọ kọ̀rọ̀ rẹ̀ sọlọ́ọ̀ ni. Tèmi tara ẹ lọ́mọ. Ṣùgbọ́n wọ́n máa gọ̀ wá, wọ́n máa nà sí a, àwa náà sì wá máa gbẹ̀gọ̀. Kódà káfá gbọ́ jókòó wá bí mo ṣe jókòó yẹn nìsín kọ́ wá dájú alẹ́. Wọ́n ní ọyá ẹ̀ máa mú wá àlùbáríkà wá, àwa náà bá máa nà sí. Sọ wá jẹ́ bí òrùnbó, ọjẹ́ bí ọ̀sán, ọjẹ́ bí ọ̀gẹ̀dẹ̀, ọjẹ́ bí ráìsì tá a jẹ tí yóò kó lọ ọjà tí ó gbé wálé. Ṣé bọ́lá ló ní ìbùkún ọlọ́ni? Ẹ ń bá lẹ́tọ̀ọ́, ẹ ń bá kó ń béèrè fún sàrà, tẹ̀sí bọ́ lẹ́tọ̀ọ́ sí sàrà, ẹ fún torí bọ́ lẹ́tọ̀ọ́ sí sàrà. Àdúrà ìbádà ni, kìí tẹ́ máa fún yẹn lówó torí ẹ̀. Níbo lẹ ti gbọ́ pé ń ṣe wẹ́ láwọn tí wọ́n fi ẹ̀sìn dáadáa tí báwa náà lọ Mọ́kà ń lọ Mẹ̀dínà. Wọ́n wà gbọ́ wa, àwọn tó sì gbà kí ló dé mú òmù tiẹ̀ náà wà sóun náà lẹ́tọ̀ọ́ sádùá ni tí wọn náà máa dúà sí ni káàbá náà máa mú fẹ́yìn náà gbogbo náà mọ̀ wá kí n ṣàdúrà fún ọ.
Bóòlù sọ wá ṣe ní one way. Kọjọ́kọjọ́ tiẹ̀ gbogbo ara ṣe pọ̀ tó ìlànà á dá sí. Òun ọ̀hálẹ̀ òun ti dé kí mọ̀. Ṣùgbọ́n kọ̀ wá ní oníbùkátà tó pọ̀, bóòlù ó ṣe bíyà rẹ̀ kó tì sí wa. Báà náà bá sì gbẹ̀gọ̀ yóò gbà lọlé, yóò tún wá gbà lọ́la, kódà lẹ́yìn ọ̀run kọ̀ọ̀kan yóò mọ̀ dájú alẹ́ ni. Bóò ní lẹ́mìí pé gbogbo owó tó ọ̀nà ojú ₦500 lọ, yóò gbé gbàgbọ́ gbé àdúrà kalẹ̀ tí òbí náà 5,000 ò ní mọ̀. Ṣé dábàá pàdé Ọlọ́run, tágbé lọ pàdé Ọlọ́run, ṣé tágbé lọ pàdé Ọlọ́run? Àwọn nǹkan tí ò sínú ẹ̀sìn tá a ní ìdí ẹ̀ka kọ́ lọ wá sẹ́sẹ́, kọ́ lọ wá sẹ́sẹ́, wọ́n náà máa fún yàn lówó, máa fún àwọn tálákà lówó. Ṣùgbọ́n bọ̀ bá ti gbéra rẹ̀ kábẹ́ ọ, bí wọ́n bá fọ́ náà sí náà lọ́ba. Tọ́ba ti dúró gbogbo ọ̀nà ọmọ Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀ fún ọ. Tọ́ba ti dúró kò ní jẹ ara, ò ní jẹ ara, Ọlọ́run sì àlàyé fún ọ. Bọ́ba sì lára múná ló jókòó sí, máa jókòó tì. Ọjọ́ lọ sí rẹ̀ wájú Ọlọ́run. Àánú Ọlọ́run ló pè, àánú alámùlùmọ́lá ni ẹni tá a ṣàlàyé ní Rahman Rahim. Ọbẹ̀ nù àánú Ọlọ́run tó clear. Ọbẹ̀ nù ẹ̀gbẹ́ pé àtúbọ̀tán rẹ̀ ọ̀dà. Ọbẹ̀ nù ẹ̀gbẹ́ gbọ́n méjì ni. Bọ́ọ̀ bá ṣe lò ó ni. Bọ́ọ̀ bá ṣe dọ́wọ́ rẹ̀ láti mọ̀ bọ́yọ́ ló ń ṣàánú ẹ̀. Bọ́ọ̀ bá ṣe náwó ń sí láti mọ̀ bọ́yọ́ ló ń ṣàánú ẹ̀. Ìwá ṣe wá dúró lórí bó ti lówó lọ́wọ́ sí Ọlọ́run ti ṣàánú rẹ̀ nù. Ibẹ̀ lọ́wọ́ kọ́lọ́ nǹkan ṣàánú wa. Ká má gba ẹ̀gbọ́, ká má gba ẹ̀tàn tí wọ́n ti bọ̀ ara ẹ̀sìn tí ò sí bẹ́ẹ̀ rárá. Ká dúró lórí Islam òdodo, kọ́lọ̀ kọ́ mọ́ kó àmọ́ sí. Àní kọjá àwọn àyà yìí o, kèsì ń dálé tútán. Mú bàbá ti pélé ìdí rẹ̀, á sọ lẹ́nu. Ẹ̀fọn náà bí etí pé bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ insha Allah nígbà míì. Ọlọ́ọ̀bá àlejòlá nígbà tó sọ bẹ́ẹ̀, Ọlọ́run ní innaka minal munzarin. Ọlọ́ọ̀bá lọ lára, ọwọ́ àgbẹ̀ta lọ lára. Nítorí ọba rí o ṣe láàrin ìwọ àtọ́lọ́run túbá, tọ́rọ́tọ́ bá fẹ́ lọ́dọ̀ ẹ̀. Qul ya ibadiya alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillahi inna Allaha yaghfiru dhunuba jami'a. Ẹ̀yin ẹrú sí mi tẹ́ ẹ ti sèé sọ̀rọ̀ àwọn sàbílẹ̀ wá bá nàbí ká tó mọ̀ sí ìjà ilé ọmọ kọjá bẹ́ẹ̀ sọ́nà ó sì borí tó báyìí. Ayé ọmọ obìnrin òun sì rí mẹ́lẹ̀ báyìí tó ń sì wò tí sì ń ké wọn ṣàánú ẹ̀ òun tún gbìyànjú pẹ̀lú lórí. Ìmí ni ọtí ní kula ló tún mú ọmọ gba àwọn ẹ̀mí mi. Ọlọ́run sọ àyà kalẹ̀. Qul ya ibadiya alladhina asrafu ala anfusihim. Sọ pé ẹ̀yin ẹrú sí mi tẹ́ ẹ ti ṣàṣejù ń pa ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ dá bẹ́ẹ̀ sì sì léṣe tọ̀. La taqnatu min rahmatillah. Ẹ gbọ́dọ̀ jáde kó bí àánú Ọlọ́run. Inna Allaha yaghfiru dhunuba jami'a. Ọlọ́run bá máa ṣàmójúkò gbogbo ẹ̀ṣẹ̀ fún yàn pátápátá, Ọlọ́run kó ṣàmójúkò fún wa. Ká tọrọ àforíjì, ká ṣàdúrà lọ́dọ̀ Ọlọ́run. Àgbẹ̀ káàbọ̀ ọmọ ṣàdúrà fún wa ọba súnà mu. Ṣùgbọ́n ká wá exploit àdúrà, ká wá sọ di táàbì máa pa wá pò ìní ọba súnà ní sàṣálàmù. Kìí ṣe pé gbàtọ́ bá tó dọ́dọ̀ àbá àdúrà rẹ̀ ó tó gbà. Ọlọ́run fi kò sí yún májẹ̀mú. Ọ ṣàdúrà sọ́dọ̀ Ọlọ́run fúnra rẹ̀. Ìwọ gan lọ́mọ tí ń dùn ọ gan ju àbá lọ. Àbá òṣè lọ bùnmí tó ti mọ̀ pé yóò jẹ́ kí ọkàn rẹ̀ ọba ilẹ̀ àdúgbò fóònù lówó. Ìwọ gan lọ́mọ bí bàtà ti ń ta ọ lẹ́sẹ̀. Láàrin ìwà àtọ́lọ́run kọ́ lọ́mọ kọ́ mọ gbàdúrà wa. Ọlọ́wọ́ wa sọ pé ọlọ́wọ́ wa ní qala fabima aghwaytani. So nínú àyè mi Ọlọ́run sọ pé fa innaka minal munzarin ila waqtin ma'lum. Ọlọ́run lọ lára bí àsìkò kan tọ́lọ̀ ti mẹ́nu àlá rẹ̀. Kì í ṣe pé bó ṣe tọrọ rẹ̀ náà lọ́lọ́run ti wá sí. Ó ní Ọlọ́run á sọ pé qala fabima aghwaytani. Allahu akbar. Ọlọ́run ní èṣù wa ń fẹnu ara ẹ̀ sọ pé fabima aghwaytani. Nígbà tó ti wá dúró lórí ibú báyìí, la'aq'udanna lahum siratakal mustaqim. Ìlọ jókòó wọn tí ń kọjú wọn bí ọ̀nà rẹ tọ́tọ́, ọ̀nà rẹ tí ò ní wọ́kọ̀wọ́kọ́ nínú, ọ̀nà tó bá straight ìní jẹ́ siratul mustaqim.
Látàrí èmi sí òpó yìí, ọ̀nà tó straight náà ní straight line tó wà láàrin méjèèjì. Báwo mathematics ṣe sọ. Ṣùgbọ́n tó bá di pé ó fẹ́ lọ bẹ, ọ̀sẹ̀ gbọ̀nà bí ọ̀sẹ̀ sàn lọ bẹ pé oríṣiríṣi èṣù bẹ́ẹ̀ ti lè já ọmọ mọ̀nà bẹ̀ mọ́. Èṣù wa sọ pé ojú ọ̀nà rẹ tọ́tọ́ òun ibẹ̀ ní lọ jókòó tì. Ẹ ń bá ń bọ òòṣà, èṣù ti gbòmì tán yẹ́yẹ́. Wàhálà èṣù lórí rẹ̀ kọ̀pọ̀ rárá. Ó bàbá olóòṣà ó ń Ṣàngó, wàhálà èṣù ọ̀pọ̀ lórí ẹ̀. Ẹ tí wàhálà pọ̀ lórí èṣù lórí ẹ̀ náà lẹ́tọ́ ipò wà lójú ọ̀nà Ọlọ́run. Bóò ni ó sì wá wà lójú ọ̀nà Ọlọ́run tí ọ̀wà níjẹ́ pé kò ní jẹ́ ní ibẹ̀ gẹ́gẹ́, ó kọ lásán ni ọkàn wà pẹ̀lú ẹ̀. Iṣẹ́ tí sùn ó máa ṣe nù. Láti sọ pé ká ṣọ́ra fáwọn, ká ṣọ́ra fún bí ṣe nǹkan lẹ́yìn Ọlọ́run, ká ṣọ́ra pẹ̀lú àwọn alásàsí, ká ṣọ́ra pẹ̀lú àwọn tí wọ́n mọ̀ lóko láì lódìlódì. Èṣù ní bá ṣe pọ̀ o, wọ́n kàn ní okò àfáà ni o. Obìnrin ó jẹ́lì bàbá tó bójú tó bo gbogbo ẹ̀, kódà sọ́ọ̀sì lẹ́sẹ̀ ni, ìbọ̀wọ́ lọ́wọ́ ẹ̀ lérí ẹrí jù rẹ̀ kankan, yóò tún lóun lọ gba àǹtí lọ́dọ̀ ẹnìkan kọ́kọ́ òun lè fẹ́ràn wọn. Ìbá ń dà sínú oúnjẹ tí ń ṣe ìdíje ni. Káfìrí ìṣe káfìrí ní tí wọ́n fa ọkàn ẹni ẹlẹ́ni wá sọ́dọ̀ rẹ, tí èsì pé bóyá kò múra dáadáa, kò tún yàrá rẹ ṣe, kò tún ta rẹ ṣe, kò tẹ́ẹ̀dẹ̀ rẹ ṣe, kò wẹ̀wù rẹ dáadáa, kò ní ọ̀rọ̀ tó dáa lẹ́nu, òfin yóò fa ìfẹ́ rẹ̀ ẹ̀ ń tú lọ́wọ́ àfihàn fa ìfẹ́ rẹ̀. Síkírù nìyẹn, idán wọ́n ń pè yùn, idán ni wọ́n ń pè tí ò ní èméjì, ìṣẹ̀bọsọ́lọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni á tú èèyàn méjì ká tí òbí ní nífẹ̀ẹ́ rẹ̀ mọ́, ìṣẹ̀bọsọ́lọ̀ ni. Báwọn tí yé jẹ́ Christian bá ń kígbe tí wọ́n ń sálẹ̀ lúyà tí wọ́n ti wọ́n ń disturb rẹ̀, kí wọ́n wá dá orí nǹkan ẹgbẹ́ ọlọ́ọ̀rì má bẹ́ẹ̀, wọ́n náà wá lọ́ọ̀rì bẹ́ẹ̀ pé wọ́n tù ká wàláyé ọdẹ rẹ̀ wájú ọlọ́ àti tó bá lọ́dọ̀ lọ. Ọ̀sẹ̀ lọ́sọ́nà ni Ọlọ́run ọ̀rọ̀ Ọlọ́run pé kó wá fi ṣíríkù kó fi wá kó promote Islam náà. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni Ọlọ́run ìbá ti kó ànábì rẹ̀ sallallahu alaihi wasallam. Àdúrà ló sì sọ́nà nǹkan tó lọ́bẹ̀. Kì í ṣe bọ́ ọlọ́wọ́ àdọ̀jì rẹ̀ pé nǹkan kan ní ọlọ́rìí mọ́ bẹ́ẹ̀, àyà Kùránì náà ni. Ìṣẹ̀bọsọ́lọ̀ ni tí ò sí èméjì mẹ́. Àwọn náà bá túká tòótọ́, náà bá fẹ́ àyè kan bẹ́ẹ̀, tá a sọ pé ò sí nǹkan mẹ́wàá kan bẹ́ẹ̀. Ṣé gbogbo mẹ́wẹ̀ẹ̀wá náà ní Islam ló ká máa ṣe sọ́lẹ̀tọ̀ ní Islam? Nítorí ọmọ abẹ tọ́wọ́ àwájú wa ní pé ṣé kí ní ìbá Islam mu àbí ọba Islam mu, tọ́wọ́ àwájú wa nìyẹn. Tí ọba ti bá Islam mu ká bí dànù. Al-ghayatu la tubarriru al-wasila, principle nínú Islam. Àníyàn rẹ̀ dá tó bẹ́ẹ̀ sí dá sọ wá túmọ̀ sí pé ìgbésẹ̀ tó gbé ó ti wá dá nìyẹn. Ó yẹ ìgbésẹ̀ rẹ wò, bó sì yẹ èrò rẹ wò, méjèèjì lọ gbọ́dọ̀ yẹ̀ wò kọ́ bá ṣẹlẹ̀ àwọn. Ọ̀fẹ́ pawó fún mọ́sálásí, ọ̀fẹ́ pawó fún lẹ́kẹ́, ọwọ́ lọ tẹ́bílòpù mòlídìí nàbí láago 10 láàárọ̀. Àyẹ̀ asọ́rì lè láti kọ́ di náà mọ̀ fẹ́ wíjà rẹ̀ ṣeun, lè láti kọ́ di láago 10 àárọ̀. Kí wá ṣe bọ́ ọlọ́pẹ̀ lẹ́yìn kí wá láǹfààní ẹ̀ sáwà gbọ́ yé mọ́. Wọ́n nílẹ̀ ara náà ti wà. Àlìgáyàtò láti bá rìn wọ̀sílà, àníyàn rẹ̀ dáa kò túmọ̀ pé ìgbésẹ̀ tó bá gbé dáa. Bá a ṣe wo àníyàn rẹ̀ pé sọ́da bẹ́ẹ̀ ni láwo ìgbésẹ̀ tó bá gbé sónà bá ṣe rí àmọ́. Ọ̀dọ̀ wa sọ yìí pé èṣù olówó jókòó tí ojú ọ̀nà òdodo, ẹlòmíì yóò já sí ṣíríkù, ẹlòmíì yóò já sí bídà. Thumma la'atiyannahum. Èṣù sọ yìí pé ìwà máa bá ọmọ ẹ̀dẹ́ ènìyàn min bayni aydihim, ẹlòmíì wájú ní ń gbà yọ sí, wa min khalfihim, ẹlòmíì ẹ̀yìn ní ń gbà yọ sí tí ò ní mà, wa an aymanihim, ẹlòmíì ẹgbẹ́ ọ̀tún ní ti ọ̀rá fà á, wa an shama'ilihim, ẹlòmíì ẹgbẹ́ òsì rẹ̀ ní ti yọ sóhun. Wala tajidu aktharahum shakirin. Ètò pọ̀jù nínú ọmọ ẹ̀dẹ́ nìyẹn, majority ní aktharu, kì í sọ̀pọ̀lọpọ̀ lásán, ètò pọ̀jù nínú wọn ò ní rí wọn kí wọ́n máa mórí fún wọn lọ. Ibn Abbas sọ pé ṣáàkiri náà bẹ̀ yẹn pé wọn ò ní máa sin Ọlọ́run rárá. Àyà wà nù Suratu Yusuf àtàwọn àyè mi.
Lórí pé ntọ́pọ̀ jù náà ọmọ ẹ̀dẹ́ nìyẹn. Wa ma aktharu an-nasi walau harasta bi mu'minin. Ntọ́pọ̀ jù mọ́ ọmọ ẹ̀dẹ́ nìyẹn bó o ti lọ sojú kòkòrò tó orí kúfùrù wọn kù lé wọn ní nígbàgbọ́ sọ̀rọ̀. Iṣẹ́ ìṣúni inú gbogbo agbègbè tí máa ń yí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kó mẹ́fà náà ni. Mẹ́rin ṣètọ́n ti kó mẹ́, ó ti kó majority. Abẹ́ ẹ̀kọ́ ni olùwọ́n yọ sí wọn wájú, wọ́n yọ sí ẹlẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, wọ́n yọ sí ẹlẹ́gbẹ̀ẹ́ òsì, wọ́n yọ sí ẹlẹ́yìn. Kódà tí ì bá ṣe pé Ọlọ́run pé kí ọ gbàgbé, kì bá sọ òkè àti ìsàlẹ̀ náà mọ́. Ṣùgbọ́n náà ọba àlejò ọlá ó jẹ́ kí iye rẹ̀ ọ̀rá kò mẹ́ọ̀, torí wá yọ wà látòkè, ọmọ ẹ̀dẹ́ ni ó sì tún lọ́nu sàárè. Gbogbo tó bá fẹ́ ṣe orí èpè náà ni kò sí títí tó fẹ́ ṣe mọ́. Nígbà bá ti sìn ẹ̀dẹ́ sí kòtò báyìí, ó ti kú lórí kèfèrí ọjà bọ̀. Kọ́lọ̀ nǹkan sànù wa o, wọ́n jẹ́ àkú lórí káfíìrì o. Ó ní qala khruj minha, ọlọ́run ní máa jáde kó ń bẹ́ẹ̀ madhmuman lẹ́ni yẹpẹrẹ, madhura lẹ́ńtà gbé jìnnà sí ike Ọlọ́run. Laman tabi'aka minhum, ọlọ́ni àwọn tí wọ́n bá tẹ̀lé ọ nínú ọmọ ẹ̀dẹ́ ènìyàn, la'amla anna jahannama minkum ajma'in, ìfi kúnnú náà jahannama ni. Nínú àdìsí Ànábì sallallahu alaihi wasallam tó bá jẹ́ òmìnira kìyàmà, ọlọ́ni wọ́n kó gbogbo àwọn èèyàn àjẹ́ wọ́n kó wọn sínú náà, iná òtún máa lérí pé ṣe ń ṣẹ́kù, wọ́n bá wọn jù wọ́n bẹ́ẹ̀ tí òfin ní sẹ́yìn kankan mọ́. Àwọn òkè burúkú gírí gbòógì ọlọ́ni wọ́n jù bẹ́ẹ̀, iná òtún máa lé iná òtún máa wọ́n náà alẹ́ mi mọ̀ sí sótú ṣẹ́kù. Ànábì sallallahu alaihi wasallam ní ọlọ́ọ̀bá àlejò ọlá yóò gbé ẹsẹ̀ rẹ̀ lórí iná, ọba sọ pé kọ́t kọ́t kọ́t, ó ti tó ń báyìí, ó ti tó ń báyìí. Ọlọ́run dákun méjì adé èrò náà o, wọlé àti tóbi ọlá àánú rẹ o. Ọlọ́run wá ní wáyá Ádámù sùn anta wa zawjuka al-janna. Ọlọ́run ní rẹ̀ Ádámà, ìwọ àtìyàwó rẹ̀ ẹ máa gbénu ọgbà àdẹ́rà. Fakula min haythu shi'tuma, ibi tó bá ti wù yín ní ẹ ti máa jẹ́. Wala taqraba hadhihi ash-shajara. Ẹ gbọ́dọ̀ jẹ́, ẹ gbọ́dọ̀ súnmọ́ igi eléyìí o. Fatakuna mina adh-dhalimin. Kọ́mọ̀ jẹ́ pé ẹ wà nù ẹni tí ó ṣàbòsí sọ́lọ́. Fawaswasa lahuma ash-shaytanu. Èṣù bá gbèrò orí rẹ̀ dé, ló bá gbé sí wọn gbáyà. Liyubdiya lahuma ma wuriya anhuma min sawatihima. Kó lè bá jẹ́ pé tọ́nà ò pé wọ́n rí nu òwò ara wọn, wọ́n bá rí padà. Ọlọ́run dá wọn pẹ̀lú pé Ọlọ́run bò wọn láti rí. Ìkíní òrí òwò ẹnìkejì nígbà tí ẹ jẹ èso kan báyìí. Ládàmọ̀ rí ti àwọ̀ ni àwọ̀ náà rí ládàmọ̀. Wàkọ́ọ́lá èso wa ń sọ fún wọn ike ma nahakuma rabbukuma an hadhihi shajarati. Ọlọ́run ọ̀kọ̀ fún yín nípa èso yìí illa an takuna malakaini. Kọ̀fẹ́ kẹ́ ẹ di màláìkà méjì ni. Ìjẹ́ màláìkà sì ti ń wo Ádámù náà tẹ́lẹ̀ ká àwọn làwọn yìí ti jẹ́ pé gbogbo gbà sáá wọ́n sá máa sin lọ́ọ̀ni, wọ́n sá máa sin lọ́ọ̀ni. Ó ti wá wo Ádámù ẹ dá tó ìṣètò yàtọ̀ sáwọn eléyìí. Ẹni èṣù nítorí ní interest sí náà ni ó gbé wa. Kìí ṣe nítorí ní interest sí, nítorí ní interest sí náà ni ó wà wúlẹ̀ lọ́kàn rẹ̀. Yọba fáwọn láti bẹ̀ kọ́ ló ń kọ́ sáànù wa o. Ó ní aw takuna minal khalidin. Àbí tọ́jà pé ẹ bá ti jẹ ọlọ́ọ̀bà ọ̀fẹ́ kí ẹ di ẹni gbére nù ọ̀rá ìmí. Bẹ́ẹ̀ bá ti jẹ́sọ ilé ìsìn ọ̀kẹ́dàbí àwọn màláíkà ní ibi tó máa gbé lọ rèé. Ọlọ́run ṣàánú wa. Wa qasamahuma ṣètò. Ó tó wá ń búra fáwọn méjèèjì báyìí. Inni lakuma minan nasihin. Èmi máa ń ṣe nàṣíà fún yín ni. Nínú ó nàṣíà lè mẹ̀jẹ̀ fún yín. Nǹkan méjì ló ṣe pọ̀. Nígbà tí èèyàn bá interact, tó wá ń transact pẹ̀lú ẹ̀, tí wọ́n ń sọ̀rọ̀, tó bá fẹ́ gbàgbọ́ àbúwò pé kó wòlé kan fámọ́rọ̀, ìgbà náà ni ó mú kọ́sámù wa, ni ó mú búra wa. Ọwọ́ initiate ìbúra látọ̀dọ̀ rẹ̀ láì ní bádámọ̀ ni ó búra sí ti sọ. Ó gangan ló initiate ẹ̀fún rẹ̀. Báwo ẹni èṣù ṣe rí nu? Wọn ò mọ́ lọ́ rárá, wọ́n fẹ́ máa kọ́ lọ́ọ̀ni. Tí ẹ bá ti àjẹjà ní pé irun gbẹ̀dí ẹ̀ wà mẹ́. Àbí kéèpù lólóyìí. Yóò máa búra fẹ́lẹ́ à wọn láì tàlà iye tó ra ọjà èrè, kódà èrè tí ń bẹ fún lórí ẹ̀ kò ju ₦5 lọ.
Òun kàn fẹ́ ta gbogbo bẹ́ẹ̀ tí wọ́n ti wà láì tàlà irọ́ sì nípa ẹni èṣù. Ọba fi tàn jẹ nítorí bọ́jẹ́lẹ́à àbí nítorí bọ́jà àfa. Èṣù búra nígbà tí ó tó wá sọ̀rọ̀, ó ní ó nà sí àlò nà sí àméje lábáwá iná lọ̀rọ̀ tí ò ní rọ́nú. Ẹ sọ pé nasa àlẹ́ asàlẹ̀ tí ẹ bá mú pàǹtí kú bí oyin, ẹ sọ pé nasa àlẹ́ asàlẹ̀. Tasọ bá fàya, ẹ sọ pé nasa àtọ ọ̀ràn nìyẹn ó tún ṣe tí ọ̀sán lè kú bẹ́ẹ̀ mọ́. Ó ní sọ̀rọ̀ burúkú, ó sì tó ń búra lórí pé wà láì òdodo ọ̀rọ̀ lòún sọ, èèyàn ìṣúná irọ́ ní ń pa ó, ó sì tó ń búra pé wà láì òdodo lòún sọ. Yọ bọ̀ lọ́wọ́ bá rẹ̀ bẹ́ẹ̀. Ìdí sì tọ́ sí fún Ádámù yẹn, fadallahuma bi ghurur, pẹ̀lú ẹ̀tànjẹ èṣù ọmọ sí Ádámù àti Hawa, ó sì wọn lọ́nà. Falamma dhaqa shajara, nígbà táwọn méjèèjì tí wọ́n wá lọ tọ́ igi wò, badati lahuma sawatuhuma, òwò àwọn méjèèjì wọ́n kàn ríra wọn ni. Wàtọ́fíkọ́ yakhsifani alayhima min waraqil janna, wọ́n wá bẹ̀rẹ̀ sí máa dá nínú ewé àlùjánnà tí wọ́n fi ń bora. Wa nadahuma, Ọlọ́run bá àlejò ọlọ́wọ́ ń pè àwọn méjèèjì. Wa nadahuma rabbuhuma alam anhakuma an tilkuma shajara, ṣé ìwà ti kọ̀ fún yín pé pàgì yìí pé ẹ má débẹ̀? Wa qul lakuma, mo sì ti sọ fẹ́ni méjèèjì, inna shaytana lakuma aduwwun mubin. Ipe èṣù tẹ́ ẹ̀ wò yìí, ọ̀tá tó fojú hàn lọ́jọ́ sí yín o. Tó ibẹ̀ yẹn láàjò sí torí lọ́nà á tún máa bá lọ́gbà mi insha Allah ta'ala. Ọ̀rọ̀ tó lọ́wọ́ bá bọ́lá ṣe pèsèntì ṣètọ́n tiwa nínú Qur'an, ó yẹ ká mọ̀ ká fi mọ̀ yìí pé iṣẹ́ ńlá lọ́wọ́ àwájú wa. Gbogbo tí àlẹ́ sára bá kọ́ wa nínú hadithi rẹ̀ pé ní ká máa ṣe fún ìdáàbòbò lórí ṣẹ̀tọ́n, ká máa tẹ̀pẹ́lẹ́ mọ́, ká máa fojú rí iná rẹ̀. A'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaq. Bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa sami'ul 'alim. La ilaha illa Allah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ó ní a máa wí gba 100 kan lójúmọ́. Oníṣẹ́ ìtọ́ kò ní lè gbé wa sí jọ́nà. Kò mí bá ní dẹ́sẹ̀, kò mí bá ní ṣe mistake. Ṣùgbọ́n ká wá sọ pé ètò ọwọ́ àkó sí aláwọ̀ tó gbá ètò ìbàlá Ọlọ́run ó ní òní síwọ́ ẹ̀mọ́ aláwọ̀ ìwà káàtì ẹ̀wà pé yẹn rojú rojú kó sì wù mẹ́wàá. So kọ́lọ̀ kọ́ máa fi ìsọ rẹ̀ sọ wa. A fẹ́ lọ ilé ìtọ́ni, kò ti ní ta àwọn òbí tá a máa ń ṣe kó tó di pé Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. So gbogbo àwọn nǹkan yẹn ó pàtàkì kọ́lọ̀ kọ́ yà wá yẹ èṣù, kó sì ya èṣù náà kọ́ ya kúrò lọ́dọ̀ wa, kó sì ya gbogbo fámìlì wa náà kúrò lọ́dọ̀ èṣù. Níta bá ṣe tọ́ bọ́ sójú ẹ̀, kọ́lọ́ kọ́ gbà ní ìbáàdà fún wa. Tó bá kúrò ẹ̀ káàtó, kọ́lọ́ kọ́ sàmójútó ẹ̀ fún wa lórí ẹ̀ kọ́lọ́ àti wọlé àánú rẹ̀. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar.
Alhamdulillah rabbil alamin. Àwọn ọjọ́ akọ́ fún Ọlọ́run wa. Ní àyè bára ní àsìkò, àwọn ni a ní ìbéèrè. Àwọn tá a ní ìbéèrè ká lọ́wọ́. One, ká mọ nọ́mbà ra wa.
Ah, nọ́mbà bíbó ìwọ̀n bá aláàrọ̀ adáhùn táwọn lọ.
Okay. So I have the permission to pick any of the numbers. So, eh? One, two, three, four, five, six, seven, eight, nine, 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 nine. Okay? Number three.
Sáwọn ṣe kan jazakumullahu khairan.
Wa alaikum salaam wa rahmatullah.
Àtijọ́ tí mo ti máa ń gbọ́ ọ̀rọ̀ lórí ṣàìtàn, mi tí mo mọ̀ bóyá èsì yóò wọ̀ ọ́nà bọ́ mi tí ìkà ń pé bóyá iná tí ó wọ̀ yẹn pé ó máa fi ìpè nìyẹn. Wà tó ń sọ̀rọ̀ àwọn ọmọ náà, wọ́n máa kérora, ara dẹ̀ wọ́n máa ní wọ́n máa sọ pé yára ìta ni pé kí ló ṣe àwọn lé ní ẹgbẹ́ àwọn lé ní. Mi tí ìdí tẹ́ pé ṣàtọ̀ ó máa ti
Number 7.
Ah no, àhámọ́ dáhùn báwọn ní ilé àgbẹ̀.
Okay.
Ìdáhùn lórí ẹ wá simple. Ntọ́lọ́ bá sọ fún wa náà láti gbàgbọ́ sí. Ntí ọba ti sọ fún wa, àníbi àdúgbò sí. Ṣùgbọ́n nínú ya tiẹ̀ náà ní pé yẹ wà nù náà. Ṣùgbọ́n òní oṣù wa ní sọ́fà mbẹ́. Mẹ́gbọ́n òní oṣù sọ́fà ọlọ́ọ̀bá nìkan lọ́mọ. Náà.
No, we go on number 7 here. Number 5.
Máa ń fẹ́ Ọlọ́run ṣàánú yín sà. Iṣẹ́ kò ń ṣe pé irinṣẹ́ Ọlọ́run ni gbogbo àwọn ọmọ ẹ̀yìn Èṣù náà. Jẹ́ kí n sọ bẹ́ẹ̀ rí bàbá. Nígbà tí Ọlọ́run tó máa dáadáa, àpèjúwe tó fún mi pé ilé ayé ni ó ti ṣètò.
Náà.
Bó ló ṣe fẹ́ ó délé ayé tí kò bá ti bó ṣe ṣe yẹ. Èṣù ọgbà tó dáa kò kí bí ó. Èèyàn ló nínú ilé ayé ló pè kò kí sáyé. Ó fi síbi tí ò jẹ́ pé tí ò bìlọ́ọ̀mù sí. Ẹnìkan ní ó sáà ń dìde síbẹ̀. That's the one reason ẹ̀yẹn ẹ̀ bá tó ní pé gbogbo àdámọ̀ ilé èèyàn ntọ́lọ́run dá náà ló tì yẹn lọ́bẹ̀, dáadáa ni o, àìdáa ni o. So ó dà yẹn pé ẹni ọlọ́mọ afẹ́ fìyà jẹ yóò dá àwọn èèyàn sí, ẹni ọlọ́mọ afẹ́ fẹ́ ṣàánú yóò yẹ kó ṣàánú ẹ̀ sí. Ẹ tí mo rò ní ẹ̀sà ẹ sọ̀rọ̀ sílẹ̀.
Mo ti sọ nígbà tí mo ń sọ̀rọ̀ lọ pé Quran chapter 21 verse 23, Suratul Anbiya, la yusalu amma yaf'alu wa hum yus'alun. Kò sẹ́yìn kan tó lè question Ọlọ́run lórí tó bá ṣe. Ọmọ ẹ̀dẹ́ ní àtàlùfẹ̀nù ní òjèjì wájú Ọlọ́run. Kò bá ẹ̀kọ́ mu ká sọ wípé àwọn ẹni èṣù rí sí Ọlọ́run náà ni wọ́n tara o. Sọ ti èsì wa qulil haqqu min rabbika faman sha'a falyu'min wa man sha'a falyakfur. Suratul Kahf. Sọ fún wọn pé òdodo tí wàá bá yín lọ́tọ̀ọ̀dọ̀ ọlọ́ọ̀bá yín. Ẹ ń bá wù kó ní gbàgbọ́ òdodo, ẹ ń bá wù kó fi gbàgbọ́ òdodo lẹ́kọ̀ọ́ sí kébèrè sọ́rọ̀. Ọlọ́run ti fún wa lẹ́sà nípa ń tá a ṣe. Ó sì lóun ò ní tiwa lọ́pọ̀npọ̀n lọ síbi pé lọ sí dáadáa àbí sẹ̀sẹ̀, ṣùgbọ́n dá agbára fún wa tá a fi lè ṣe nǹkan. Ó sì dá èrò nínú ẹ̀mí fún wa. Síbí nǹkan mi bẹ́ńlẹ̀ tẹ́lẹ̀ fàṣíkò yín ṣe nínú ẹ̀mí rẹ̀ kọ̀ pé dìgbà lásìkò yìí o, mo lọ fún ìdìkà ọ̀fẹ́ súnmọ́ lọ sí. Ẹlòmíì lásìkò tẹ́yìn ń dà nìyẹn o, òun sì ń dà nìyẹn yìí pé ẹjẹ́ àgbé mọ́tò jáde káwọ́ yìí ìbálẹ̀ kidnap. Sáwà pé Ọlọ́run ló ti ẹ̀yìn lọ́pọ̀npọ̀n wá síbi ìtìká, ó ti òun náà lọ́pọ̀npọ̀n ṣùgbọ́n wọn kidnap. Àbí ká sọ pé inú orin sí Ọlọ́run náà wà rárá. Ọlọ́run ti dá ilé ayé, ó ti sọ ní ilé àdánwò. Tabaraka alladhi biyadihi al-mulku wa huwa ala kulli shay'in qadir alladhi khalaqa al-mawta wal-hayata liyabluwakum ayyukum ahsanu amala. Ọlọ́run ló dá ìṣẹ̀mí àti ikú ìpè òun fẹ́ẹ́ fi dán yóò pé kí ni kálukú ó ṣe. Ẹni àlìjẹ́nà tọ́lọ̀ bá dá sáàjẹ́ náà straight, inú rẹ̀ ọmọ ẹ̀dùn. Ẹni iná tọ́lọ̀ bá dá sínú iná straight yóò fẹ́ Ọlọ́run ti jẹ̀bi òun, kí ló wá sí? Ọlọ́run kò fẹ́ lọ ilé ayé ẹ̀dọ̀ sí fẹ́ bàtà. Ìkórí ẹ̀ ní pé Ọlọ́run ṣe tó wù tẹ́lẹ̀ kò sì lè pẹ́ ìtàn rẹ̀. Sódi yé sì ṣùgbọ́n tó bá sọ fún wa ẹnu ẹ̀ náà lájò sí káwọn bá kọjá lọ́lọ́.
Number 8. Number 8.